Fiwé. Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè. Quadri Hamzat látọkùn ètò. Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè. Quadri Hamzat látọkùn ètò. Ìyá ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, a kì í pe ẹ̀kúlé lórí ètò yìí lẹ́ẹ̀kan sí ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ ṣàlàyé fáwọn èèyàn nípa ọ̀rọ̀ Facebook wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kán mọ̀ wípé lórí Facebook, kán lọ wo orúkọ wa, official Facebook page fún QH Radio.
Ó tiẹ̀ ní tẹ̀ jù bẹ́ẹ̀ lánàá.
Àwọn èèyàn náà rí, àwọn èèyàn sì comment.
Ẹ ó ní tẹ̀ jù bẹ́ẹ̀ lánàá.
Ẹnìkan tiẹ̀ ní.
Ìyẹn pé fún àǹfààní àwọn tí ó bá ti jọ yẹn, á jẹ́ pé ẹ ti miss nìyẹn o.
nígbà Bẹ́ẹ̀ ni. So ẹ̀yin yẹn wa, ẹ try kẹ́ lọ sórí Facebook, Official Facebook page tí iléeṣẹ́ QH Radio.
Facebook page wa.
Ẹ bá wa lọ síbẹ̀, ẹ lọ follow page yẹn, ìyẹn QH Radio.
Kò ní kankan wájú o.
Ṣé ní bẹ́ẹ̀ ṣe máa dá mọ̀ ni pé a kọ nǹkan kan sí lẹ́yìn, QH Radio nìkan níta kọ́ bẹ́ẹ̀ nìyẹn. Ẹ lè ráwọn QH Radio tó pọ̀, àwọn èèyàn ti ń open QH lórúkọ wa, but láti jẹ́ pé kẹ́ ẹ má tẹ̀lẹ́nu bẹ́ẹ̀ ṣe máa dá tiwa mọ̀ ni pé alákọ̀ọ́kọ́, QH Radio ni, ààfin kan míì sí lẹ́yìn.
Capital letter ní gbàrà.
Ẹ̀ẹ̀kejì ni pé capital letter ni. Ẹ̀ẹ̀kẹta ni pé logo wa, ọ̀nà méjì ló pín sí. Àkọ́kọ́, ẹ máa rí green and red tí wọ́n fi kọ QH yẹn. Green and red òun náà fi kọ QH. Ẹ̀ẹ́dẹ́ torí fọ́tò mi ní background logo yẹn fúnra rẹ̀. Ó tán, ẹ follow page yẹn, kẹ̀dẹ̀ like, torí pé a máa bẹ̀rẹ̀ live lórí ẹ̀ very soon. Ìgbà míì wà, a lè má sí lórí rédíò tó jẹ́ pé Facebook live òun la máa ṣe. Ìdí nìyẹn tá a fi sọ bẹ́ẹ̀ o.
Ìpè kẹ́ lọ join wa lórí QH Radio.
Ẹ ṣeun Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́. Ṣé ẹ ti rí logo yẹn? Ẹ ti rí logo yẹn gangan gangan gangan, òun nìyẹn. Lábẹ́ bẹ́ẹ̀ náà, ẹ jẹ́ ká lọ sí iléeṣẹ́ Renix, ká ṣàlàyé fún yín àwọn nǹkan tí wọ́n ń ṣe. Iléeṣẹ́ Renix la sọ fún yín pé wọ́n jẹ́ iléeṣẹ́ kan, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ wípé àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú oògùn ìbílẹ̀ òun ni wọ́n ń produce jáde. Pàápàá jùlọ ẹ̀yin tí ẹ bá máa ń ní high blood pressure, kò ń ṣe kò sẹ́ni tí ò ní BP, but ẹni tí BP ẹ̀ bá máa ń high, òun ni oògùn tá a fẹ́ sọ ìwà fún. Wọ́n pò oògùn yẹn ní Knockout Organic Capsule. Fáfàní gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé BP yín máa ń high, ẹ lọ béèrè fún Knockout Organic Capsule láti lè ṣe Renix. Àtàwọn nǹkan míì tó bá jẹ mọ́ bí àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu, ẹ gbìyànjú kẹ́ ẹ kàn sí wọn ní iléeṣẹ́ Renix. Ẹ ṣàlàyé fún wọn pé nǹkan báyìí báyìí ló ń ṣe yín o, ìtọ̀ ṣúgà ni o, àròmọléegun ni o. Ẹ já gbọ́ polówó wọn náà, ẹ gbọ́ gbogbo ẹ̀ nínú polówó yẹn. Ẹ ṣeun.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrí ọ̀kan òjọ̀kan òògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flexix Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Got 540X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Box, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà, ẹ kàn sí iléeṣẹ́ Renix Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixshape.com tàbí www.renixshape.store.
Bí ó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yìí láti lè ṣe Renix. À ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wọlé sórí ìlà o, a máa wá kí ilẹ̀ kọ̀ọ̀kan.
Ṣùgbọ́n kó tó di pé bóyá wá kí yín, ẹ jẹ́ kí a fún yín ní phone number iléeṣẹ́ Renix. Yes, Renix, +1 832 898 9610. Nọ́mbà tẹ́ lè fi gẹ́ẹ̀tì wọn ní iléeṣẹ́ Renix nìyẹn, +1 832 898 9610. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ tó àǹtí Àdùfẹ́. Ẹ ok, ẹ ti lé ayé bọ̀bọ̀.
Wọ́n ti dìde.
Wọ́n ti dìde Jẹjẹjẹjẹ wọn.
jẹ́jẹ́ lẹ́rọ̀.
Kíní ìlú yín tẹ́ tiẹ̀ sọ fún mi lẹ́ẹ̀kan yẹn?
Bẹ́ẹ̀ni.
Ó dẹ́rù bà mí.
Ah, bó ṣe wà ń lù wá nìyẹn, mo ti sọ́ọ̀rì.
Ẹ mọ̀ pé kápẹ́rù fámìlì yìí ni Wùmí bá bímọ fún àbí ló bá fẹ́, torí ọ̀rọ̀ ọmọ náà àti ìmọ̀ bó ṣe jẹ́.
Ó tiẹ̀ fẹ́ wa, kò fẹ́ wa, tó bá ti fi lè bímọ fún wọn lọ́dọ̀ wa, kódà bójọ́kùnrin náà, wọ́n ń ṣe fọkùnrin náà lọ́dọ̀ wa.
Tọkùnrin bá fẹ́ yàwó?
Bẹ́ẹ̀ni.
Èmi ọ̀họ́ ni o.
Wọ́n ń ṣe fọkùnrin. Tọkùnrin bá fẹ́ yàwó, tọ́rí pé bóyá yàwó ti ń complain ní ẹ̀ jù, ọ̀ bóyá wọ́n máa ń jà gbogbo gbà. Tó jẹ́ pé Ẹni yẹn wá kú, wọ́n á ṣòro yẹn fún 14 days ló máa lò pẹ̀lú òkú yẹn nulẹ̀ wọn.
Ok, nìyẹn wá kú. Ẹ tó bá lóun ò ṣe ń kọ́?
Kò sí bí ò ṣe ní ṣe. Kódà ọ̀dọ̀ wa, máa pa gbogbo, wọ́n máa ti gbogbo window inú bẹ́ẹ̀, máa dúdú bí ẹni pé yóò wá nínú security room ni. Wọ́n máa pa gbogbo iná, iná ò ní wà fún 14 days, kò ní rí tàbá, kò ní rójìjì báyìí. Gbogbo ibi tó bá lè bá rírun, wọn á di gbogbo ẹ̀. Inú wọ́n tẹ̀ sí ní yàrá yẹn tó máa ń lò, ó dàbí yàrá òòṣà ni.
Ẹ òkú ṣe òkú ẹ ìtẹ̀ ẹ sọ ìmọ̀ le.
Ó máa wà ní kẹ̀dọ̀, òkú náà máa wà ní kẹ̀dọ̀, máa jọ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn níbi ló máa wà fún 14 days. Kò ní jẹ, kò ní mu fún 14 days.
Ẹni?
Kò ní rẹ́ anybody. Bẹ́ẹ̀ ni, kò ní jẹ, kò ní mu, kò ní rẹ́ anybody, kò ní fojú kòrùn débi kó máa rọrùn.
Ẹ tí o bá wá sùn lọ́wọ́ apá onítọ̀hún kọ́?
Tí ó bá ṣòun ló pa, kò sí nǹkan tó máa ṣe.
Ẹ ìyá tẹ́ tí wàá fi jẹ́ ńkọ́?
Ẹ wọ́n máa tọ́jú ẹ̀. Tó bá ti rí pé kò ń ṣòun ló pa, tó dẹ̀ bímọ fún, wọ́n máa tọ́jú àwọn ọmọ yẹn, wọ́n máa tọ́jú wọn. Kò sí nǹkan tó bá béèrè lọ́wọ́ wọn, wọ́n máa fún. Kódà kó ṣe tán lọ́la, kó lóun fẹ́ lọ lọ́kọ mi, wọ́n á bá fọwọ́ sí. Àwọn kan máa jókòó fún bí ẹbí nílé ọkọ mi tó bá fẹ́ fẹ́.
Àní ọ̀rọ̀ òkú tó sùn tì kí lẹ́ fún lèmi ń béèrè.
Kò sí nǹkan tá a fẹ́ fún, kí la fẹ́ fún? Tó bá dẹ̀ jóun náà ló pa, wọ́n jọ máa sin wọ́n papọ̀ nítorí ọjọ́ máa kú papọ̀ ni. Ó máa kú pẹ̀lú ẹ̀bẹ̀ kó tó di 14 days yẹn.
But ṣé ìbẹ̀rù gan ò ní kí n má ṣe 14 hours?
Kò sí ìbẹ̀rù àṣẹ. Ẹ mọ̀ pé tó bá tẹ́rù bá bàyàn débì kan, tó bá yá, tẹ́rù bá ti bàyàn gan, tó bá yá, nǹkan tó bá máa ṣẹlẹ̀ Ẹ̀bẹ̀ mi kò ṣàmọ̀ pé mi kò mọ̀ pé má dẹ́rù bà mí o.
Èyí á rò pé wo òkú ìta àbájọ fà.
Á dẹ̀ jẹ́ máa wà bí àjọ á tún máa bá sọ̀rọ̀ pé oye ó dẹ̀ ń wò mí báyìí, má dẹ́rù bà mí o, èmi kọ́ mo pa ẹ́ o. Kò tí ẹ lè ṣe sírú ọ̀dọ̀ tiwa o. A kò lè ṣe sọ́dọ̀ wa.
Tẹ́ni ẹ bá sá lọ ńkọ́?
Báwo lè ṣe fẹ́ sá lọ? Kò sí bó ṣe fẹ́ sá lọ.
Bóyá ẹni yẹn kọ́ ló pa, but ó ń bẹ̀rù àti sùn tó kú.
Kò sí bó ṣe fẹ́ sá lọ o. Ẹ mọ̀ pé òun ò ní mọ̀, ṣe mọ̀ pé kò mọ̀ pé bó ṣe ń ṣe lọ́dọ̀ tiwa nìyẹn. Tó bá mọ̀ bẹ́ẹ̀ Tó bá jẹ́ni tó pa náà ni, tó bá mọ̀ bẹ́ẹ̀, kò ní pa.
Wọ́n á kàn mú sílẹ̀ ni.
Ṣùgbọ́n kò mọ̀, ó ti mọ̀, ó kàn máa mọ̀ pé àwọn pípì yìí ló rolé wọn bọ̀, kò mọ irú nǹkan tó já sí.
Ẹ tẹ́ bá sọ pé ntọ́sílẹ̀ ni pé látẹ̀ní lọ ẹ ní lọ lé o, àfẹ́ tì í mọ́nu lé.
Tókù bá ti kú, tó bá jẹ́ pé wọ́n jọ ń gbé nídàálẹ̀ ni, tó bá ti gbókù wálé, òun ló ṣe jẹ́ pé àwọn ọmọ ọ̀dọ́ wọn ò kì í sùn ta, especially àwọn ọmọ ọkùnrin.
Níbo lọ́dọ̀ yín?
Kogi lọ́dọ̀ mi, ọmọ Kogi ni mí. Àwọn ọmọkùnrin wa wọn kì í sùn ta.
Ọ̀dọ̀ yín ni kíní kan yàgbàyàgbà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n rántí yàgbàyàgbà.
Àwọn ọmọkùnrin ọ̀dọ́ wa, wọn kì í sùn ta. Tó bá kú, wọ́n máa gbé wọn délé, wọ́n máa rí pé wọ́n gbé wọn wá sílé.
Ẹ kápẹ́ yẹn ní ẹ̀kọ́ akọ́ ló pa bẹ́ẹ̀, ó ti mọ̀ pé yẹn máa ń sùn tó kú lé yín.
Kò lè mọ nígbà tí ò ṣe pé bóyá irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí tó ti mọ̀. Ẹ mọ̀ pé wọ́n jọ ń gbé dálẹ̀ ni. Wọ́n máa ní ó máa tẹ̀lé òkú wálé normal normal. Tọkọ bá ṣàkù, ìyàwó aṣàtẹ̀lé òkú ọkọ ẹ̀ lọ́lé. Tó bá dẹ̀ ṣe tí ń dé báyìí, wọ́n á ti máa ṣètò lẹ̀. Tó bá ṣe tí ń dé báyìí, wọ́n á ti kí ṣé wọ́n kọ́ ló pọ̀ mọ́, wọ́n á ti pè é. Àwọn àgbààgbà máa pè é, wọ́n máa pè é díẹ̀ díẹ̀, wọ́n máa tẹnu, wọ́n máa tẹnu. Tó máa ti rí pé wọ́n ti pè dáadáa, wọ́n ti tẹ́ ẹ lọ́rùn.
Tó ló ń kọ́.
Tó ti lóhùn kọ́, wọ́n á dẹ̀ mú lọ́wọ́. Á ní ṣé ó mọ lù tó wà yìí? Tó bá ti lóhùn mọ́ lù tó wà, àwọn ẹbí ẹ̀ tó bá tẹ̀lé wa, wọ́n á pa àwọn ẹbí ẹ̀, torí ó mọ ẹlẹ́bí náà tó máa tẹ̀lé wa.
Ẹ jọ, ṣé ẹbí rẹ̀ kankan lè sùn tí pẹ̀lú òkú?
Kò sí, kò sẹ́ni tó lè sùn tí. Kódà ẹbí òkú gan ò lè sùn tí wọn.
Ah, wàhálà ní tẹ̀ ń sọ yìí o.
Kò sí wàhálà kankan.
Wàhálà kankan.
Ó ti ṣèkọ́ rí tó yẹ pé àwọn ẹbí ẹni yẹn lọ kó sójà wá.
Ìtí mò ń wò nìyẹn.
Wọ́n lọ kó sójà wá pé ọmọ àwọn dandan dandan ọmọ àwọn gbọ́dọ̀ bọ́ síta.
Kò ní sùn tó
Wọ́n ń jẹ́ kó yé wọn pé tọmọ yẹn bá fi lè bọ́ síta nínú ibẹ̀ yẹn, ó máa kú. Wọn ò ní choice. Wọ́n sọ fáwọn sójà kó máa lọ ni. Wọn ò ní choice. Wọn ò ṣáà ní jẹ́ kọ́mọ wọn kú.
Pé ẹ lè na àwọn ń bí o.
Wọ́n ní kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe, ṣùgbọ́n tó bá fi sílẹ̀kùn yẹn, tọmọ yín bá fi lè rí níta báyìí, tó fi lè rí òfurufú báyìí, ó ti dòkú, ẹ gbàgbé ẹ̀.
Ṣùgbọ́n
Ìyá àti bàbá òde fẹ́ kọ́mọ wọn kú, wọ́n yà gba kámú.
Wọ́n bá ní Tóyìn lọ sùn tó kú.
Kámú la láàrú gbà, wọ́n gba kámú ni.
Bọ̀ kí ni yín lè ká mọ̀ pààrọ̀.
Ẹ kò lè, ó lè, kò dẹ̀ tún lè.
Àṣàlù yín yẹn lè ká mọ̀ pààrọ̀ bó lè yín ó ṣe sùn ẹ mi ò lè sùn tó fún 2 minutes bí kẹ́nìkan
Tó bá yá, kò ṣẹlẹ̀ ní èèyàn débi ẹrù lẹ̀rù ọ̀bá tẹ́rù bá ti bẹ́ẹ̀ tó ti bẹ́ẹ̀ tó báyìí, ọmọ àgbà ká mú ni. Ọjọ́ yẹn gan, òun gan ti gbàgbé pọ́jọ́ tó máa ṣíhun lẹ́nu yẹn nígbà tí òrò ojú ọjọ́ kò kájọ́, kò kájọ́, kò mọ bóyá ọjọ́ kan ti lọ, bóyá ọjọ́, torí kò ní rí nǹkan kan, gbogbo bẹ́ẹ̀ máa dúdú ni.
Ibẹ̀ yẹn burú jọ gbẹ̀wọ̀n lọ o.
Ah, ọgbà ẹ̀wọ̀n kí ọgbà ẹ̀wọ̀n wọ́n ṣe rí ta, ibẹ̀ yẹn máa dúdú ni tí ò ní rí kankan. Òun kò tó bá fẹ́ nawọ́ pé òun fẹ́ mú nǹkan báyìí, ó lè jọ̀wọ́ òkú ló máa gborí lé, ló máa gbọ́ wọlé, kò ní mọ̀ nǹkan tó kò ní rí kankan, á yára farabalẹ̀ síbi tó wà, á sì máa ké yá àlá àti yá àyà yá yá àyà sẹ́sì.
Ìlú wo lẹ ń gbé wa lọ? Ẹ̀rù ń bá mi
Àkúrẹ́ ni.
Àkúrẹ́, sẹ́yìn òkú lákúrẹ́ o? Ẹ̀yìn lè sùn tó kú o.
Tẹ́wàá ti pa oyè yẹn ò lè.
Kọ́ máa di pé ẹ̀yin lẹ kí Àkúrẹ́ tó ẹnìkan kú lákúrẹ́.
Irọ́, kò sí yẹn.
Ìlú yìí sọ ọwọ́ àdá ni àbíká nílùú yìí ò dá?
Ìlú wàdà.
Láti máa sùn tó kú.
Ah, ìlú wàdà, wọn ò ń pọmọ olúwa ẹni à o.
Lóòótọ́?
Àwọn ò lè pa wá ẹni à, wọn ò pa wá ẹni à.
Mohbad ọba ti yà sílùú yín.
Wọn ò pààyàn ẹni à, tó bá jẹ́
Bọ́ tó bá jẹ́ pé onítọ̀hún ti wá gbọ́ nípa ìlú yín, bó ṣe gbọ́ yẹn, òun kọ́ ló pa ẹni yẹn, but ẹ̀rù ń bà láti sùn tó kú, ó wá sá lọ, kò wúlẹ̀ gbókùn wálé.
Alákọ̀ọ́kọ́, ṣe mọ̀ pé ní Kogi yẹn, ìlú pọ̀ ní Kogi, àní inú ẹ̀ náà ni Kàbá wà, inú ẹ̀ lẹ́gbẹ́ wà, inú ẹ̀ ní Gbéra, Ìgalà, inú wa náà ní gbogbo yẹn. So òun ò ní mọlé tó jẹ́ ń bẹ̀. Tó bá dẹ̀ wá jẹ́ pé ó ti gbọ́ tó sá lọ, òkú fúnra rẹ̀ ló máa fà wá.
Tó wá sá lọ, But òun kọ́ ló pa.
Òun kọ́ ló pa, ṣùgbọ́n tó sá lọ, orò yẹn máa disturb ẹ̀, ó máa disturb ẹ̀ níbikíbi tó bá wà. Gbogbo ọkùnrin tó bá ń gorí ẹ̀ máa kú mọ́ lórí ni. Òru ọ̀dọ́ tiwa nìyẹn, gbogbo ọkùnrin tó bá ń gorí ẹ̀ máa kú mọ́ lórí.
Ayé, ẹ má fọmọ Kogi o. Ẹ n tẹ́ ẹ sọ yìí, kódà bẹ́ẹ̀ bá fẹ́ fọmọ Kogi tẹ́lẹ̀.
Àìrọ̀.
Kò jọ́ mọ̀ jẹ̀rọ.
Nígbà téèyàn náà hùwà burúkú.
Ẹ gbọ́ tá a sọ ni, a ní kó jẹ́ pé ní ẹ̀kọ́ ló tó pa, òun kò mọ kankan pa. In fact, ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ àbíyàwó ẹ̀, ṣùgbọ́n ó bẹ̀rù oró sùn tó kú, ó wá sá lọ.
Kò lè, òun náà ní sá lọ.
Kò ṣe ní sá lọ, ṣé nǹkan ní kí èso tó kú fún ṣẹ́ bí
Ẹ̀bùn òun ló ní nǹkan ẹ̀ bá jọ ń sùn.
Òun ló ní kí ni ṣé ìwà jẹ́ bí Ó ti wá
Ẹ bá jọ ń sùn gbà tó wà lé ayé kí ló wá kú tọ́tọ̀ lè sùn tí kí ló wà ń bẹ̀?
Ẹ wàá mọ̀ tó yẹ sọ lẹ́yìn ètò. Àkúrẹ́ là ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ jẹ́ Àkúrẹ́ ń gbà yẹn.
Gbogbo ọmọ Àkúrẹ́ tí bá ń bẹ̀ nínú ilé, mo ní ẹja márẹ́lẹ̀ bàbá ẹ̀yìn. Àkúrẹ́ olóyè mẹ́kùn ooo, Àkúrẹ́ olóyè mẹ́kùn, Àkúrẹ́ lómi méjì àpéjèjì láàlà nínú ilé àwọn bàbá tó kú bẹ́yìn náà ọmọ Àkúrẹ́ o. Ọmọkùnrin Àkúrẹ́ tó kọ bọ̀ ó fàgàdà ẹni pẹ́ni, ọmọbìnrin Àkúrẹ́ tó dọ̀bọ̀ ó fòsìlú pẹ́fọ́ nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ọmọ ẹkùn tí ń fi torí torí nìyí o, ọmọ ẹkùn tí ń fi tìrù tìrù, ọmọ apẹkùndẹ́kùn jẹ ni wọ́n koríkìlẹ̀ àwọn bàbá ẹ̀yìn, ọmọ ẹkùn tí ò gbọ́dọ̀ jẹ́rọ̀ ọ̀kàsìn. Àkúrẹ́ lómi méjì à ń péjèjì láàlà mẹ́ta àjínà o, méjì àjípọn nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Àkúrẹ́ lọ́jà méjì ànẹ́jèjì láàlà ànẹ́jèjì lọ́jọ́ ọjọ́ kan nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Tá a bá náà tẹ̀yìn egúngún tá o, wọ́n náà tó sí ẹ̀pẹ́ fún nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Àkúrẹ́ olóyè mẹ́kùn ni wọ́n koríkìlẹ̀ àwọn bàbá tó kú bẹ́yìn ní ọmọ gangan ni. Gbogbo ọmọ Àkúrẹ́ tí bá wá bẹ̀ nínú ilé, bẹ́ẹ̀ bá ti fẹ́ sọjọ́ yìí, bí tẹ́ ẹ fẹ́ ṣayẹyẹ kan tàbí kejì, kẹ́ẹ̀kọ́ sí wa nílé iṣẹ́ Kiwest Radio, a máa bá yín koríkìlẹ̀ àwọn bàbá tí tó bẹ́yìn lọ́mọ. Gbogbo ẹ̀yin ọmọ July tẹ́ẹ̀kùn lẹ́yìn, ẹ̀kàn sí wa nílé iṣẹ́ wa ká máa bá yín kí yín o. Tẹ́ ẹ bá wá lẹ́ni tó fẹ́ ṣọjọ́ ìbí, ká bá yín koríki onítọ̀ òun kórí rẹ̀ kó wú, ká bá yín kí kórí rẹ̀ kò dìde. Ẹ má wò wípé torá àti kí yín lórí rédíò, ẹ̀bùn nìyẹn jẹ́, torí pé ẹ jẹ́ mọ̀lẹ́bí wa, nítorí pé ẹ jẹ́ bíi Kiwest Radio. Dandan ni ká pọ́n yín lé, dandan ni ká kí yín gẹ́gẹ́ bí ẹbí aláyọ̀, ẹbí olóríire ni. Bẹ́ẹ̀ bá ti fẹ́ sọjọ́ ìbí, ẹ pè wá ká bá yín délé bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Ǹjẹ́ mo bá wá bí yín, mo bá bí yín ó pé ta ni kéwì àdùn sí yín ní etí ń bá èmi làdùfẹ́ o, àdùfẹ́ alóyìn lòun tí wọ́n wí, aládùfẹ́ alóyìn lòun tí wọ́n kúkú sọ ni àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni QH Radio International Santa lèmi kúkú ń ṣe.
Ìbànújẹ́.
Gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ tí a gbé wá yìí, ọ̀rọ̀ tó nílò pé kí gbogbo èèyàn pátápátá kan jẹ́ kájọ dá sí ni o. Ọkùnrin kan bẹ tán pè ní Gùrẹ́sì. Bóyá Gùrẹ́sì àbí Gùrẹ́sì àbí Gùrẹ́sì, ẹ mọ̀ mi mọ pronunciation tó correct ń bẹ.
Gùrẹ́sì.
Ṣé Gùrẹ́sì ni?
Bẹ́ẹ̀ni.
Ok, ọ̀rọ̀ náà fẹ́ dàbí nǹkan tó ń mìgboro títì, ọ̀rọ̀ ẹ̀gbọ́n yẹn, torí pé tí mo gbọ́ ni pé Gùrẹ́sì yìí ni wọ́n ló ń tẹ̀lé bàbá Mohbad káàkiri, ṣùgbọ́n ariwo òjì agbádùn bí àwọn kan ṣe ń sọ pé Gùrẹ́sì ti gbàbọ̀dè. Wọ́n ní gbogbo text message tó bá wọ orí fóònù bàbá Mohbad, wọ́n ní Gùrẹ́sì wọ́n ló link ẹ̀ jáde. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad bá sọ lórí fóònù, wọ́n ní Gùrẹ́sì link ẹ̀ jáde. Wọ́n ní torí òun ló close mọ́ bàbá Mohbad. Èmi ò wá mọ̀ bóyá Gùrẹ́sì, bóyá ẹni tó ń gbàbọ̀dè fún bàbá Mohbad ni àbí wọ́n parọ́ mọ́. Ìdí tí mo ṣe fẹ́ kí gbogbo èèyàn jẹ́ ká jọ sọ lórí ètò, in fact, mo kí bàbá Mohbad fúnra wọn, wọn kì í miss program wa. Mi ò mọ̀ mọ̀ fẹ́ yóò ya bàbá Mohbad lẹ́nu pé ó yẹ kí n pe àwọn, kí n béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ àwọn, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò ń ṣe ọ̀rọ̀ personal, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbogbo èèyàn tó wà lágbàáyé ni. Torí bàbá Mohbad, èèyàn kan ni wọ́n. Tí bá kẹ̀bí ọ́ lè rọ Gùrẹ́sì, wọ́n lè sọ pé báyìí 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 ni, bọ̀ mo fẹ́ kí gbogbo èèyàn tó mọ̀ nípa ọ̀rọ̀ Gùrẹ́sì, èmi ò mọ̀ much.
Sọ mind tí wọ́n jáde bẹ́ẹ̀.
Kó ní kálukú sọ bí ọ̀rọ̀ Gùrẹ́sì bá ṣe rí lọ́kàn wọn jáde, torí ẹni yẹn jẹ́ ẹni tí mi ò mọ̀ dáadáa, bọ̀ wọ́n kàn sọ pé ẹni yẹn ló máa ń tẹ̀lé bàbá Mohbad káàkiri. Now, lórí ọ̀rọ̀ Gùrẹ́sì yẹn, ayé bọ̀bọ̀ látọ̀dọ̀ tiyín, mo fẹ́ ká mọ èrò ọkàn yín lórí ọ̀rọ̀ Gùrẹ́sì, ká wá lọ sọ́dọ̀ àwọn aráalé pé ẹ̀jọ̀, ta ló ń jẹ́ Gùrẹ́sì lọ́dọ̀ tiyín? Irú èèyàn wo ni Gùrẹ́sì jẹ́? Ojú wo lẹ fi mọ Gùrẹ́sì? Ẹni ó bá ní Gùrẹ́sì èèyàn dáadáa ni, kí làwọn nǹkan tẹ́ rí tẹ́ fi léèyàn dáadáa ni? Ẹni ó bá dẹ̀ sọ pé Gùrẹ́sì o, ó ń gbàbọ̀dì fún bàbá Mohbad, kí làwọn nǹkan tẹ́ rí tẹ́ fi ló ń gbàbọ̀dì? Ayé gbẹ̀gbẹ̀.
Ẹ ṣeun Alhaji, akí gbogbo ilé pátápátá lẹ́ẹ̀kan sí i. Ká tó mọ kí gbogbo ilé, Alhaji, ẹ jẹ́ kí àwọn tí ń bẹ lórí Bẹ́ẹ̀ ni.
ká má bàa jẹ́ fáìnì. Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin daddy wa tẹ̀ ti wà lórí ìlà, ẹ jẹ́ kí asáré kí lẹ́yìn kọ̀ọ̀kan kó tó nípa máa tẹ̀wájú, torí pé ẹ̀yin gangan lè jẹ́ QH Radio tá a fi ń ṣe bẹ̀bẹ̀. A kí àǹtí Mariam Ajétúmọ̀bí láti California.
Akí wọn.
Ẹ káàbọ̀, àǹtí Mariam. Adẹ̀kí great grandma mọ́mì wa láti United Kingdom.
Bẹ́ẹ̀ni, akí wọn o.
Ẹ ṣé gan, mọ́mì. A kí n pé ẹ káàbọ̀ sí orí ètò mà. Ẹ káàbọ̀ padà sórí ètò. Lady Adéjọkẹ́ Gíwá David, wọ́n làwọn kí wa láti United Kingdom.
Kingdom.
Ẹ ṣé gan ni mọ́mì.
Ẹ káàbọ̀ mà.
Ẹ má gbàgbé mi, Mrs Nike láti Canada.
Canada.
Mọ́mì wa láti Canada.
Ẹ káàbọ̀
A kí yín o pé ẹ káàbọ̀ sí orí ètò. Ojú òní tí ọ̀rọ̀ Gùrẹ́sì, gbogbo arájọ máa sọ.
Ibẹ̀ jìnnà sádùúgbò mi.
Ẹ mọ̀ di ẹ kí mò ń ka ọkọ lọ́wọ́.
Canada jìnnà sí Amẹ́ríkà.
Ẹ mọ̀ di, ẹ dàkún, ọ̀nà fún tèmi náà kò sí ẹ̀tọ́ náà fún mi ò tẹ̀rín ti yé yín tó. Ọlọ́wọ́ bọ́tìnì, ẹnjìnì Akínọlá, ìmú kí n pè káàbọ̀ padà sí orí ètò.
Orí wọn ní fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi.
Orí ẹnjìnì Akínọlá lẹ́ ti bẹ̀rẹ̀. Ok, akí àǹtí Àdùfẹ́, àǹtí Àdùfẹ́. Ẹ̀yin àti àwọn àti jagun, àwọn àti jagun, àsọmọlú kan náà ni wọ́n.
Ó tiẹ̀ dábàá ẹ̀rí inú èdè jagun ni ọmọ ìlú gidi làwọn.
Ọmọ ìlú abájọ náà sì máa ń sọ pé kápẹ́lú mi ní kápẹ́lú tèmi ni mo bá ẹni wùmí ti fẹ́ wọn ní alájì. Ah, ẹ kìrì ká mọ̀ sí pé àbí kò fẹ́ ah, ẹni á mọ̀ sí pé wàhálà ìjọba ẹgbẹ́ ní ká mọ̀ sí pé ìbàdí kò ní dá fún wọn ni.
Wọn dẹ̀ ti ṣe pé o.
Mo láìkẹ́ bí wàá fún kinní kan, àwọn èèyàn dáadáa ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bí èèyàn bá tọ́ wa àlọ́ tí pé tọ́ọ̀gì ni wọ́n.
A ní wọn.
Torí wèrè ilé.
Gbógun mi gan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
A sì lọ́ọ̀ tí pé ímeèlì làwọn fi bá àbáyé wọn jẹ́.
Ìgbà tí Mr Benjamin ti kọ̀ wọlé, ẹ káàbọ̀ Mr Benjamin. Irọ́ o, gbógun mi ti wọlé, mo ti gbé mi.
Mo ti jáwé oyè.
Mo ti jáwé oyè, mo ti gbé mi.
Mo ti jáwé oyè lẹ́yìn fún oyè.
Ok, ah, Mr Benjamin, ah, ó ti tán. Ẹ̀yin náà ẹ má ṣe mistake. Tí Mr Benjamin bá ti wọlé, Benjamin yẹn, ọwọ́ ẹ̀yìn lè máa gbé Lè máa gbé Benjamin sí.
Ọwọ́ ẹ̀yìn máa fi sí.
Ẹ kì í gbógun mi.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n ṣe gbógun mi lásán o, gbógun mi gbogbo QH Radio.
Gbogbo QH ni wọ́n gbé gbogbo wọn lápò tí fomi lò ó gbé mi.
Ah, ọmọ Kogi State ni ìyá àfin sá. Ah, but àwọn ní kàbà lọ́dọ̀ tàwọn.
Ìtòsí kan náà lọ́dọ̀.
Tòsí náà sì ni. Ṣé gbogbo yín náà lè yẹn lẹ́sàn sùn tó kú?
Kàbá ládùúgbò wa.
Ẹgbẹ́ lọ́dọ̀ tèmi.
Ok, ọ̀dọ̀ tí ní àyàgbáyàgbà. Ok, mo rántí yàgbàyàgbà tá a ṣe ń jọkọ̀ báyìí. Akí Ajia Ramat, Ajia Princess Ramat, pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀
Adẹ kí ẹyẹlẹ karùn-ún Mr Adéwùmí láti Amẹ́ríkà.
Mr. Adéwùmí,
Àǹtí Òrékè Erelu QH Radio, akínyìn ò pé ẹ káàbọ̀ sórí ètò fún tìrọ̀lẹ́ yìí. Ok, àwa ti wà lórí rédíò báyìí o, ẹnìkan làwọn gbọ́ tá à ń sọ lórí rédíò bọ̀ tá a ti wà rédíò sìn.
Ẹ ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé ńgbà tá a bá ń kí àwọn yẹn pé wọ́n máa ń wọ́n máa ń Play advert níbẹ̀, ṣùgbọ́n látàpá bíi látàpá bí ó ń lọ gẹ́gẹ́ àwọn ògbà advert.
Play advert. Bẹ́ẹ̀ ni. Ẹ bá ń wo ibẹ̀ yẹn náà, ẹ wo compound yẹn, ta ló wà bẹ́ẹ̀ kẹ́ mú wa bóyá máa ń kàwá yìí. So ta tún ní wà bẹ́ẹ̀ náà? Ok, Mrs Suzanne Ogunaike láti California, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Àǹtí Fadékẹ́mi láti UK, akínpẹ̀ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Mọ́mí wa Alájà ní Máṣáhùn, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ ma.
Akínyìn máa wà Alájà ní Máṣáhùn. Adèkí Mrs akí.
Ó ń wá dáadáa, Alájì.
Ok, akí Mrs Adéwùmí láti Adó Èkìtì, wọn náà kí wa, àwa náà kí wọn. Akí mọ́mí wa tí wọ́n ṣọjọ́ òbí ń jẹrin àbí jẹ àrùn ni, mọ́mí wa Mrs Títíladé Akíntóyè.
A kí wọn o.
Ẹ káàbọ̀ sórí ètò, mọ́mí wa Ìyá Èkìtì.
Mọ́rẹ́mí Àjàsórò.
Ẹ bá wa kí Ìyá Èkìtì o, Ìyá Èkìtì.
Alájì, mo rò bóyá ẹ ti fi nọ́mbà mi sí block list ni, ṣùgbọ́n mo wá rí i pé gbogbo èèyàn ní ò ráyè wọlé.
Ṣé ẹ rí Ìyá Èkìtì, ìyá wa dáadáa ni wọ́n. Mr Azeez Ọlámilékan.
Màmá o.
Mr Azeez Ọlámilékan láti Libya, wọ́n ní àyè gbàgbà, wọ́n dúró ọwọ́ kan síbi kíní ọ̀dọ̀ yín báyìí. Mo rò pé wọ́n ní ẹjọ́ náà kú.
Èmi àti ṣọ́ọ̀pù ẹ̀ nìyẹn.
Ẹ̀ ìta tó nínú. Ah, Mr Benjamin láti Maryland, ẹ mọ̀ dá yí bọ̀bọ̀ lóhùn, ẹ mọ̀ dá yí bọ̀bọ̀ àtàtì àdùfẹ́ lóhùn. Ṣé ẹ rí tí Mr Benjamin bá ti wọlé, kẹ́ ẹ mọ̀ pé gbógun mi Gbógun mi gbogbo QH Radio ló bá yín sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Ọkàn ti balẹ̀. Gbogbo tó dojúkọ wá báyìí, wọ́n ti gbé mi nìyẹn.
Ẹ wá imagine, ẹ̀yẹ wá imagine kẹ́nìkan ló fẹ́ bá wa jà QH Radio, a wà bí ẹ pé ṣé kí gbogbo wa máa bọ̀ ní àbí department wo lẹ ti ní ìdàwọn èèyàn? Ṣé ká bá yín mọ̀ tó lè jáde ní àbọ̀n tẹ pé ẹnu náà máa fi bá yín jẹ́?
Àwọn mẹ́rin péré la kàn.
Ó mẹ́rin.
Mẹ́rin.
La máa tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni.
Ẹ fún mi lókun mẹ́rẹ̀ẹ̀rin.
Gbógun mi jẹ́ kínní.
Ok, Mr Benjamin.
Ẹnjìnà kan lá jẹ́ kejì.
Ó tàn dáràn.
Jagun jẹ́ kẹta.
Ẹ wàá fomi kan sí i.
Àwọn àfọ̀bẹ kan sí ìyé Èkìtì láwọn fi sí i. Ó ti pé a gbọ́dọ̀ fi irú tabaníkà fi mọ́mí wá sí grandma UK, àdúrà wọn kàn máa gbà.
Àdúrà ni àwọn
Wọ́n máa mú slow matter pé ẹja fàdúrà tì í, ẹja fàdúrà tì í.
In fact, Mr Benjamin ò dẹ̀ ní like ẹ̀. Wọ́n á ní grandma ò ní jẹ́ ká lè act ń bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo rántí ìgbà tá a máa ń pò kété lóko.
Gbogbo abínú pé àjọ jẹ́ àjọ mú ní, ṣùgbọ́n mi ò fẹ́ tẹ́ jẹ yẹn sílẹ̀ torí mo mọ future mi, kápẹ́ńtà ní bàbá mi.
No, wọ́n ní kápẹ́ńtà ni bàbá mi bíi ti bàbá mi.
Ṣé ẹ rí, mo rí kinní kan, Ọlọ́run gan máa like wa ní QH Radio.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé àmúnu ara wa dùn ni. Ọlọ́run gangan máa like wa gáàsì ẹ̀rọ àwọn QH Radio yìí gan, èmi gan dá àwọn tán gan kí n tó mọ̀ pé àwọn team tí mo kó jọ síbẹ̀ yẹn, kápá ń gbá bọ́ọ̀lù ni, àmọ́ gba kọ́ọ̀pù wálé ni ayé gbẹ̀ngbẹ̀. Kọjá pé bọ́ọ̀lù ni gbogbo wa ń gbá QH Radio.
A máa gba kọ́ọ̀pù ni o.
Ẹ bá ti gbé kọ́ọ̀pù lẹ̀ báyìí, níta kan sọ ni pé kéèyàn kankan má fọkàn sí o, àwa là gbé lọ lé o. Tó akímọ́mi wa Mrs Josephine Obidipe láti Dublin Ireland.
A kí wọn káàbọ̀.
Ẹ káàbọ̀ mà. Adèkí Mrs Kenny Òṣìkọ́yà láti United Kingdom, àkí mọ́mi pé wọ́n káàbọ̀ sórí ètò. Ẹ àkí àwọn ará South Africa pé wọ́n káàbọ̀. Mrs Adébùkọ́lá láti Canada, ẹ ṣé gan ni. Àti kí, ok, àti kí Mr Ok, ah, ẹ̀yẹ lẹ́ẹ̀karùn-ún wọn lọ́mọ Ghana kan bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ àwọn olórin kan ṣe hello.
Ó dáa o.
Àwa náà ṣe hello.
Àwa náà ṣe hello.
Then I greet you, sir, from Finland, Mr. AY láti Finland.
Ah,
Àwọn náà ti wọlé sí, wọ́n ti wọlé sórí ètò yìí tó. Ok, mọ́mí wa kan náà tó ti wọlé, Mrs Busari, Grandma Busari láti Canada.
Ẹ káàbọ̀.
A máa padà kí àwọn míì tó bá tó ṣe wọlé lẹ́yìn ọ̀rẹ́ yìí.
Tó bá tún wọlé, bẹ́ẹ̀ni.
Ẹ já lọ lórí ọ̀rọ̀ Gùrẹ́sì.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Tí a bá ní ká wò lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ṣe rí èmi ná, ṣe pé káwọn yẹn, ọ̀rọ̀ kan wà tá a ti sọ rí ká tó tó sọ káwọn yẹn lè gbọ́. Èmi ò kí ń wo social media. Ṣe rí, ẹ gbọ́ mi dáadáa, àwọn míì á sọ pé Alhaji yà á ti drop comment fún yín lórí comment section, mi ò lè rí láéláé torí mi ò kí ń wo comment. Kò dẹ̀ sí nǹkan tí ò ń jẹ́ ká wo comment jù torí àwọn karambà ní èèyàn tí pẹ́ ẹranko ni wọ́n.
Àwọn náà dẹ̀ pọ̀ jù lórí social media nísìnyí.
Àwọn náà dẹ̀ pọ̀ jù. Ṣẹ̀dẹ̀ kí wọ́n ti fọ́n wọn káàkiri social media pé kí wọ́n lọ máa attack àwọn èèyàn. So mi tẹ́ tí ẹ̀kọ́ gan mi ní wò ó débi pé yóò wá disturb tí mo fẹ́ sọ lọ́la. Tí bá ti sọ tèmi tán, máa tún múra tọ̀la ni. Èmi ò tiẹ̀ ní kan tó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So kò jẹ́ kí n láǹfààní àti mọ̀ta ló ń jẹ́ Gùrẹ́sì. Ọ̀rọ̀ yìí, ó yẹ kí n pe bàbá Mohbad, but mi ò fẹ́ ìmọ̀ràn tọ̀dọ̀ wọn nìkan torí pé bàbá Mohbad ní gbogbo ayé ń sọ. Gbogbo ayé ló ń sọ wọn, gbogbo ojú ló wà lára wọn. Ìgbà tí ò ti sí Mohbad láyé mọ́, ẹni tó ń jà fún lókùtà máa máa sọ. Ọ̀rọ̀ Gùrẹ́sì yẹn, àwọn kan ní bó ṣe lẹ̀ pọ̀ pẹ̀lú bàbá Mohbad, wọ́n ló ń gbàbọ̀dé. Èmi ò mọ̀ bẹ́ẹ̀ torí mi ò rí bẹ́ẹ̀, mi ì mọ̀ bóyá lóòótọ́ ni. Mo wá rí pé tá a bá gbé sí gbangba, oníkálukú á jáde láti sọ nǹkan tí wọ́n rò ń pa ẹ̀.
Àbẹ̀rù ni.
Àyè gbẹ̀ngbẹ̀jẹ̀ àkọ́kọ́ mu látọ̀dọ̀ tìyín kó tó di pé a máa lọ sọ́dọ̀ àwọn ará mi.
Bẹ́ẹ̀ sọ pé táyà bá dárúkọ Gùrẹ́sì pé èèyàn dáadáa ni, ẹ sọ dáadáa tẹ́ ẹ fi mọ̀ ọ́.
Àbí o, ẹ ṣeun.
Tó bá dẹ̀ jẹ́ pé èèyàn burúkú náà ni, ẹ jẹ́ àmọ́ burúkú tẹ́ ẹ fi mọ̀ o.
Ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó kọjá pé kẹ́ẹ̀kan sọ pé èèyàn burúkú ni Gùrẹ́sì.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ tó rọ lọ, àwa fẹ́ ìpè.
Àwa fẹ́ ìpè. Ṣe rí tó fa ọ̀rọ̀ ìpè tá a máa ń sọ fún yín yẹn, ẹjọ́ là kọ́ka tó kọjá.
Ká tó kọjá, bẹ́ẹ̀ ni.
A lè sọ pé for the fact pé QH Radio wà ní Ghana, a lè ní issue pẹ̀lú ẹnikẹ́ni at any time. Ṣùgbọ́n tá a bá fẹ́ jà, báwo la ṣe máa rojọ́?
Rojọ́.
Ìyẹn là ń sọ fún yín. Oríṣiríṣi ọ̀nà lẹ fi lè pa ẹranko. Ẹ lè lẹ òkúta mọ́, ẹ lè fọ́gi mọ́ lórí. Tẹ́ ẹ bá fẹ́ dárúkọ èèyàn lórí rédíò yìí, ẹ má bù, ẹ má ṣe pé ok, ẹ fi ṣàpẹrẹ sìn à ìwà tí Wùmí wù yẹn kò dáa o. Tó bá jẹ́ pé ó láwọn òbí dáadáa tí wọ́n lè bá sọ̀rọ̀ ni, kò bá títí ṣe bẹ́ẹ̀. Kò yẹ kí ó mọ̀ jáde náà o. Ṣé bóun náà bí ọmọkùnrin, òun náà dẹ̀ lẹ́gbọ̀n ọkùnrin. Aláàjì, ìwà tí Wùmí wù yẹn, ó kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ Káàtó, bẹ́ẹ̀ ni.
Ìtẹ̀ ń sọ náà ni pé kò ṣe dáadáa, kò wá dìgbà tẹ́ bá ní kò ní dáa fún Wùmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ já bẹ̀rẹ̀ ogun rẹ̀ ṣe yẹn látàpọ̀ ọ̀dọ̀ tí yín, ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ ṣeun, Aláàjì. Tó wà tẹ̀ jẹ́ pé bó tẹ̀ ṣe pé ọ̀rọ̀ mi ò pọ̀ rárá tí màá tiẹ̀ sọ, nítorí pé bí Aláàjì bẹ́ẹ̀ ṣe ní ẹ̀ mọ́, èmi náà ò mọ̀, ṣùgbọ́n àná òde òyìn ló fẹ́ dàbí pé ó fẹ́ máa wá sí mi lára látàrí pé nígbà tí mo ní pé orí ẹnjìnà Akínọlá máa ti bẹ̀rẹ̀ program.
Ibi tí ìtẹ́ kọ́kọ́ sọ nìyẹn, ẹ lórí ẹnjìníà lẹ́ ti bẹ̀rẹ̀.
Máa ti bẹ̀rẹ̀ torí Ẹ
Ṣé ìpẹ́ fẹ́ fẹ́ ẹnjìníà lówó? Ṣé fẹ́ fẹ́ ẹnjìníà lówó ni?
Ìlè fún wọn lómi ìsìlẹ̀ bá wọn jà torí pé oògùn tán ló kú lọ́wọ́ wọn kán mọ́lù látara tèmi. Lánàá tètè ń lọ lọ́wọ́, ẹnjìníà pè wọlé.
Ok, ìyẹn ẹnjìníà Akínọlá.
Ẹnjìníà Akínọlá, wọ́n sọ̀rọ̀ Gùrẹ́sì pé Gùrẹ́sì ń tẹ̀lé bàbá Mohbad, ipò ló ń tẹ̀lé wọn kiri, ṣùgbọ́n ó ti ń gbàbọ̀dì látàrí pé gbogbo ohun tí bàbá Mohbad ń ṣe, ó ń fún àwọn Wùmí ní rìpọ́ọ̀tì padà.
Alájà Agbábíàká.
Wọ́n ṣàlàyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ok, Alájà Agbábíàká, yes. Ah, mọ́mí wa forúkọ wọn sílẹ̀kùn rẹ̀, wọ́n kàn kí wa ni bẹ́ẹ̀ tí mo ṣàǹpá Alájà Agbábíàká lórúkọ wọn. Yes, ara àwọn tó jẹ́ pé wọ́n ṣe kókó láti kí nìyẹn. Bẹ́ẹ̀ tí Alájà Agbábíàká ṣá, yes, ẹ jẹ́ ká lò bẹ́ẹ̀ yẹn torí àwọn kan tó ṣe wọlé. Alájì mú kí ayé bọ̀bọ̀ ayé gbẹ̀ngbẹ̀ àti àdùfẹ́ o, Mrs Àbáyọ̀mí láti Sùúrùlérè lẹ́kọ̀ọ́. Ok, ẹ ṣé gan. Akáàbọ̀ sí abala kejì lẹ́lẹ́kejì o. Orúkọ mọ̀mọ́ òun ni a ti sọ ṣẹ́rẹ́ tó bá ti fi comment sílẹ̀ báyìí, ẹ jẹ́ kórúkọ yín máa tẹ̀lé torí orúkọ tẹ́ ẹ kọ tẹ́lẹ̀ yẹn a lè má rí mọ́ bọ̀. Mo ti rí orúkọ mọ́mi wa, Mrs Oyelẹ́yẹ Sherifat Bọ́láńlé, ẹ káàbọ̀. Tẹ́ bá ti kí wa, ẹ kọ orúkọ tẹ̀lé. Tẹ́ bá ti kí wa, ẹ kọ orúkọ tẹ̀lé. Ẹ ṣeun, ẹ máa bọ̀rọ̀ nígbà yìí.
Ẹ̀dúrà tí mo ń bá wọ pé nígbà tí Mr. Akínọlá tó ń pè wọlé, wọ́n sọ̀rọ̀ nípa Gùrẹ́sì tá à ń sọ bẹ́ẹ̀ ni.
Ìyẹn lánàá. Lánàá, ok.
Ìpè ó ti ń gbàbọ̀dé fún bàbá Mohbad látàrí pé Gbogbo bó ṣe ń tẹ̀lé bàbá Mohbad, ó ti ń fún àwọn ará bíi lọ́wọ́ padà o, ìyẹn àwọn Wùmí.
But àwọn èèyàn wá takò wọn.
Gẹ́lẹ́ tí wọ́n drop call, àwọn bíi méjì mẹ́ta pè padà tán takò wọn pé kò rí bẹ́ẹ̀ o.
Ok, èèyàn dáadáa ni Gùrẹ́sì o.
Ìyẹn dáadáa ni, kò gbàbọ̀dè, kò rí bẹ́ẹ̀. Ẹ̀rí pé gbàtà parí ètò náà, mo ní, "Ah, Alhaji, ẹja béèrè ọ̀rẹ́ dáadáa lọ́wọ́ ẹnjìnà Akíọ́lá, ó lè rí tán rí o." Ṣùgbọ́n tó wá dúpẹ́ pé gbà tí ètò tó wá wáyé lónìí, àwọn kan náà tún jáde tí wọ́n sọ wípé Gùrẹ́sì tá à ń sọ yìí, àwọn kan sọ pé à ó ń gbàbọ̀dè fún bàbá Mohbad. Bẹ́ẹ̀ làwọn kan tún sọ lónìí pé kò gbàbọ̀dè.
Láṣẹ pé ibo èwo gan la fẹ́ dìmú nínú gbogbo ọ̀rọ̀ yẹn.
Dìmú. Ṣùgbọ́n nǹkan tó ń fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé Alhaji ó ń gbàbọ̀dè o.
Kò gbàbọ̀dè o.
Ẹni tó bá lè fi iṣẹ́ ẹ̀ sílẹ̀ tó ń tẹ̀lé bàbá Mohbad kiri l'Àbújá wípé justice for Mohbad, bàbá Mohbad ní èdè ìṣọmọdé o, kí ló ṣe kó wọn mọ tán ṣe.
Ẹ má jẹ́ tí ṣe mistake, ẹ má ti ṣe mistake. Mo rí pé ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹlẹ́yìn náà mọ̀.
Èmi náà mọ̀.
Ìyẹn ni pé mi àti yín ibì kan làwa máa tò sí.
Àmọ́. Ṣùgbọ́n ibi tẹ́ni tó fi ń tẹ̀lé wọn kiri ní court l'Àbújá, meanwhile family kan kò dẹ̀ dúró ti bàbá Mohbad.
Ẹ ṣe ìyẹn gan ṣe rí tó bá Ẹ mọ̀ tó wá tó ṣẹlẹ̀, ṣe rí family tí ò tẹ̀lé yàn, tí ò dúró tí yàn, ó sì better ẹni tó ń tẹ̀lé yàn tó ń gbàbọ̀dè.
Gbàbọ̀dè.
Etí ọ̀tẹ̀ fẹ́ sọ ìfilẹ̀ dáa jù òun ni kó jẹ́ pé kó gbàbọ̀dè. A gbọ́dọ̀ gbóríyìn fún Gùrẹ́sì.
Gùrẹ́sì, bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tó bá yẹ pé ó ń tẹ̀lé wọn kiri, ó ń gbàbọ̀dè, kí wọ́n á láǹfààní pé ó ń tẹ̀lé wọn?
Kiri.
Ẹ ti gẹ́tọ̀ ọ̀rọ̀ yẹn, bóyá káwọn ará ilé bá wa dá sí.
Inú mi dẹ̀ dùn pé ní ẹ fẹ́ béèrè lọ bàbá Mohbad.
Torí àní torí ìmọ̀ràn tí wọ́n nìkan ni wọ́n máa gbọ́.
Ló máa lẹ́ máa gbọ́.
Ṣùgbọ́n tá a bá rò pé bàbá ẹ̀yẹn èmi ní mi kódà yóò mọ ìyàwó lẹ́nu bó ṣe ń gbọ́ program yìí. Mi ní bí yín lè rìn pọ̀rọ̀ Gùrẹ́sì. Ẹ jẹ́ ká bi àwọn èèyàn, ṣé ráwọn tó ń gbọ́ social media, wọ́n tètè máa ń gbọ́ nǹkan jù wá lọ. Wọ́n lè gbé information bíi 20 kan gbé wá, ṣé nínú 20 yẹn, méjì lè jò tọrọ, kó jẹ́ pé 18 ó máa jẹ́ fake news. Ẹ wà àsìkò gbà kan tí wọ́n ní Wùmí ó ń sá lọ Canada.
Wọ́n lọ sálọ Canada.
Kí la sọ fún wọn jọ náà?
Wọ́n sọ pé ó ti gba bọ́dà kan kọjá.
Kódà wọ́n ti ẹ̀ pé kábọ̀ wọlé pé ẹ mú, ẹ mú, ẹ mú.
Wọ́n náà,
Mo ní ṣé Wùmí làwọn máa lè
Láì sọmọ ajá.
láì sọ. Ṣùgbọ́n gbà tá a sọ fún wọn, a ní kán jẹ́ ká lọ́ra, ká yára láti gbọ́rọ̀.
Gbọ́rọ̀ lọ́kàlọ́ láti fi sí i.
Táwọn náà bá sọ pé Wùmí o kò ní dáa fún o tí ń sá lọ Canada o, ẹ̀jọ̀ tó bá ní òlọ́mọ́ ní tá a máa sọ nìyẹn. Kí la fẹ́ sọ? A bá máa wọlé. Ṣùgbọ́n tá a wò ni pé ókè o, a gbọ́ pé Wùmí ń sá lọ o, ọ̀dọ́ àwa ò believe pé ẹ kó sá lọ nírú àsìkò yìí. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, a dẹ̀ rí pé kò sá lọ.
Kò sá lọ.
So ayé gbẹ̀gbẹ̀, ìmọ̀ràn kan ní ìbámu wa, bóyá kí òǹkálùkù ká sọ bí ọ̀rọ̀ Gùrẹ́sì
ká sọ ti wọ́n ṣe mọ Gùrẹ́sì ṣe rí, bẹ́ẹ̀ ni.
Ẹni ó bá ní Gùrẹ́sì ò dáa, kí lẹ rí tẹ̀ fi ní ò dáa?
Kí lẹ rí tí ò fi dáa, bẹ́ẹ̀ ni.
Ẹni ó bá ló dáa, kí lẹ rí tẹ̀ fi ló dáa? Kò ń ṣe kẹ́kọ̀ọ́ sọ pé láti inú ọkàn mi nìkan láì inú ọ̀rọ̀ inú ọkàn yín kọ́ ni tó wà lẹ́.
Ó dàbí pé pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá àtòní.
Because engineer Akínọlá, ṣé ẹni bí ẹ ṣe máa ń wọ engineer Akínọlá, àwọn kẹ̀jẹ̀ pé àwọn máa ń fariwo ba nǹkan jẹ́ ńgbà míì ni.
Àti ogun ogun ní Ogun kútọ́nu náà ní.
Àtògùn. Engineer Akínọlá tètè máa ń rí nǹkan mi gbà míì, ṣùgbọ́n àwọn ìpẹ́ tí wọ́n pé àdìgbòdì Hamzat, alájọ òde Hamzat, Ajá Hamzat.
Ajá Hamzat kọlu.
Ajá Hamzat Quadri, bẹ́ẹ̀ ni. President.
Hello ma.
Ẹ lọ́la jì.
Yèyé ọ̀kìn QH rédíò.
Àwa nìyẹn o.
Àdùfẹ́ ajá Àdùfẹ́ tiẹ̀, ajá Àdùfẹ́ ní kí n bá wọn kí yín táìmù tí wọ́n ń jáde, wọ́n wá ní mọ̀ kí n pé àìmọ̀ tẹ́ bá pè wọlé pé kí n bá wọn kí yín pé àwọn béèrè yín lè ní.
Èrò girama là lè mú lọ sójú ogun.
Ẹ ṣe àǹtí Àdùkẹ́, mo tiẹ̀ gbọ́ pé ọmọ Kogi ni yín. Ìgbà tí mo wà ní tí mo lọ ṣe àgùnbánirọ̀ ní Kogi, ọmọ Kogi kan dẹnu, ó dẹnu sí mi.
Orí ẹ̀ bàjẹ́, orí ẹ̀ bàjẹ́, orí ẹ̀ bàjẹ́. Ọfẹ́ jẹ́ girama sùn tó kú.
Ẹ mọ nǹkan tí òfin jẹ́ kí n tiẹ̀ gbá tiẹ̀, orúkọ ló put me off.
Kí ló pè? Kí ló pè mà?
Tí bá sọ gbogbo yóò máa yí lọ ẹ máa yí lẹ.
Ẹ̀yà ajé àgbọ̀ o, ẹ̀jẹ̀ àgbọ̀ o.
Ló bá ní, ló bá bá mi, ẹ mo bá yẹn ọkùnrin ṣe máa tẹ máa ń rìn lẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, lẹ́gbẹ̀gbẹ́.
Wọn lẹ́gbẹ̀gbẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ló bá rìn lẹ́gbẹ̀gbẹ́ bí aláǹgbá. Fún sèèná, mo ní ta ló tó wà mẹ́gbà tó sọ mí lórúkọ kíní kan wá.
Àbórí ẹ̀, àbórí ẹ̀, àbórí ẹ̀, àbórí ẹ̀, àbórí ẹ̀, àbórí ẹ̀ bàjẹ́ ni.
Òun láìpẹ́ yín ojú mi, mo ní.
Orí ẹ̀, orí ẹ̀, orí ẹ̀. Ẹ̀jẹ̀ àgbòkọ, ẹ̀jẹ̀ àgbòkọ wọn. Kí ló gbókọ?
Mo ní kí lórúkọ yín, ló bá ní arókó dáre.
Kò ní kú rẹ, kò ní kú rẹ bí ọba wà.
Mrs. Kílẹ̀ ń jẹ́.
Báyìí máa ń le ni. Ìgbà tó sọ pé ọmọ kàbà ní.
Àti Àdùfẹ́, ẹ̀yẹ́ gbọ́mọ̀lú yín àrókódáre kọ́mọ àrókódáre káàkiri ayagbayagba òsì.
Ẹ ṣé Àlàjì, God bless you.
Ah.
Ẹ kú ètò, mo kí gbogbo lé lẹ́ẹ̀kan sí.
Gbogbo lè ń kí yín mà.
Yes ma.
Ṣe rí nǹkan tẹ gbé wá? Èmi ò mọ orúkọ wọn ni. Ṣe rí gbogbo àti ẹ̀ kì í fi sílẹ̀ yẹn? Ọ̀rọ̀ Mohbad, mo sọ fún yín, èmi, I'm not a social media person, ṣe understand? So ọ̀rọ̀ Mohbad yẹn ló jẹ́ kí n máa tójú bọ̀. Tí n bá ti gbọ́ tẹ́ni ọmọ ológo tí ò bá ti sí lórí ẹ wò ó, kí wọ́n máa search gbogbo íńtánẹ́ẹ̀tì kiri kí n lè fi gbọ́ bí tó ti máa sọ̀rọ̀ nípa ìmọ́lẹ̀. Tí síta Bukky ò bá sí around, màá tún wo Yeye Kúdí, kò sí mbẹ̀, tẹ́ni náà sí mbẹ̀, yín náà sí mbẹ̀. Tí mo ṣáà ṣe bọ́ sí platform yìí nìyẹn, mi ìwà mọ orúkọ ẹ̀, bóyá gìrẹ́sì àbí whatever ni o. Mo ṣáà rí pé bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ṣe ló ń takò bàbá ìmọ́lẹ̀. Mi ìmọ̀ bóyá òun ni o, mi ìmọ̀ orúkọ yẹn. Ah, bó ṣe ń takò bá ìbínú rẹ̀ yẹn lèmi tẹ̀ fi kúrò níbẹ̀ pé, ah, what kind of nonsense is this? Ó ló gbé justice dání, ó dẹ̀ ń takò bàbá ọmọ tó sọ pé wọ́n lá bàbá ọmọ yẹn, wọ́n láti wá ṣe léyìí, ó láti wá ṣe tọ̀hún. Ó dẹ̀ máa ń sọ pé bóyá science lòun or something tó máa ń kó àwọn nǹkan kan. Ìyẹn ni tí mò ń sọ, mi ò bóyá gùrẹ́sì ni, I don't know. Ìgbà tí mo kàn bẹ̀rẹ̀ sí ní gbogbo social media náà ni mo ṣe come across Àyàmíyínká. Tóun náà wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa Gùrẹ́sì yí pé wọ́n lọ sí Àbújá, yí pé wọ́n ṣe kinní kan, wọ́n ṣe gbá kan, ṣe mọ̀. Then ìgbà tí mo tún wá kúrò lórí yẹn, wọ́n ní, ah, wọ́n fẹ́ gbọ́ dáadáa. Mo wá tún type bàbá àmọ́lẹ̀ tó ń lọ sí Àbújá, mo wá type, ló wá gbé àwọn tó ń ṣe topic yẹn síta. Mo ṣàgbọ́ tó sọ̀rọ̀, ah, mi ì máa lè súnmọ́ máa glue mọ́ ni tó ní Gùrẹ́sì pé òun ló sì máa pa bàbá ìmọ́lẹ̀. Mo ní ah, wípé because ó wà pẹ̀lú ẹ̀ gẹ́gẹ́ bíi Kéènì. Mo ní ah, póun ló pé bí kú ilé ò bá pani ni tòde ò lè pani, póun ló máa pa bàbá ìmọ́lẹ̀. Mo ní ah, wọ́n ní Gùrẹ́sì ṣe mọ̀, ọwọ́ mi bọ́ wípé ah, Ọlọ́run máa ṣàánú wa o, kí n bọ́lá tó wá já sí ìtorí Ọlọ́run, ṣe mọ̀. Bí mo dẹ̀ ṣe tún kúrò níbẹ̀ yẹn, mo tún type mi, ìdí same thing náà làwọn náà sọ pé à, Gùrẹ́sì yìí ó ti close mọ́ bàbá Mohbad jù, ipò òun pa wọn, ipe because kò gbé justice dání. So mo wá tún wá lọ padà sí Àyàmíyínká kíní tó ṣe tó yẹ yín. Mo tún wá gbọ́ gbogbo nǹkan tó sọ pé mo ní ah, ìwọ Ọlọ́run, àmọ́ arógbó báyìí, ìwọ Ọlọ́run, tá la wá lè finú tán, tá la lè believe? Èmi ò mọ̀ o, mi mọ̀ bóyá lóòótọ́ ló ń ṣe justice o, mi ò bóyá lóòótọ́ ni o, but gbogbo nǹkan táwọn èèyàn sọ nìyẹn o. Ṣé mọ̀, mi ì mọ nǹkan táwọn èèyàn sọ nìyẹn. So bàbá àmọ́lẹ̀ la máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, àwọn náà máa tàn mọ́lẹ̀ sí fún wa bóyá tá a bá ti ṣe program tán, àbáwọn tó bá mọ̀ bọ̀. Bí mo ṣe máa ń sọ, ọ̀pọ̀ aláǹgbá ló dánú délẹ̀, àmọ́ lè tunu àwa mọ̀ pé justice àgbédání òótọ́ ni, bọ̀ àwọn kan wà tó yẹ pé wọn ò gbé justice gidi dání o, tó yẹ pé team àwọn Wùmí ni. So kí bàbá ìmọ́lẹ̀ kan wà kíáfù, nǹkan tí èmi kàn máa sọ nìyẹn. Ẹ jẹ́ ìfẹ́ lómi láàyè.
Ẹ ṣé gan ni grandma. Grandma, ẹ ló mà grandma.
Yes sir.
Ẹ jọ arókódáre, ẹ má jẹ́ òpè, ẹ má gbé call ẹ mọ́ o.
Látọdún wo mo nǹkan tí mo sọ yìí is more than 40 years ago.
Ọdún tán.
Ìgbà tí mo máa lọ serve máa ní.
Arókódáre gó ti ẹ̀gbọ́n yẹn gó ti sùn tó kú gan láfíà tẹ́tẹ́ sọ.
Kankan tó lọ fi dáyọ̀ láre. Ibi kankan tó lọ fi dáyọ̀ láre.
Ọmọ kaba ni.
Orí ẹ̀ bàjẹ́, orí ẹ̀ bàjẹ́ láì.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ, tí ó là fi wé.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Alájà ń tọ́jú.
Ẹ káàbọ̀ sáà.
Aláàjì òkìkí.
Kí ló ṣohun yín gan?
Papọ̀ nínú studio.
Kí ló ṣohun yín gan látàárọ̀?
Ẹ bá mi jí studio láti àárọ̀ ni. Ohun tó ṣẹlẹ̀ ni pé preaching tí mo lọ láti last week weekend yẹn, òun ni mi ì tí ì sun oorun tó wọ 6 hours láti ọjọ́ Saturday mọ́ Sunday yẹn.
Ẹ mọ̀ fúnra yín sí mi o.
Mo ṣe sọ yìí. Ọ̀sìn tí n bá ráyè sùn tó wọ oorun 6 to 7 hours gbáko pẹ̀lú omi gbóná tí mo mọ̀ tó máa tó fi nílẹ̀ tó bó ṣe máa ń ṣe mí nìyẹn. Ṣe nǹkan ẹ̀kọ́ ètò.
Yes, sir.
Tó.
Aláàjì, mo fẹ́ send ọ̀rọ̀ kékeré kan sí yín sí pẹ̀lú ọ̀rọ̀ tí girama sọ.
Ẹ sọ, ẹnìkan sọ fún wa.
Kẹ́rí.
Tóra rèrè kà.
Bẹ́ẹ̀ni.
Tí bàbá Mohbad tó bá kọ wájú sí wọn, kọ́ ta o. Tó bá kọ ẹ̀yìn sí wọn, wọ́n jọ ní kùmọ̀. Tó bá ti wá kọ àwọn nípò, wọ́n tèrò ara wọn pa.
Kí ẹ rí àwọn kan wà tó jẹ́ pé èmi ò lè gbà. Ẹ dẹ̀ ti sọ lórí program wípé tí bá ti fẹ́ sọ̀rọ̀ bínú, màá kàn ní Alájà ń sọ Quadri, ọ̀rọ̀ bínú jẹ́ ń ṣe ọ̀rọ̀ bínú. Ṣé ẹ rí ọmọ wò orí ti tó ṣe sí kò lè ṣe sínú létí Ọlárẹ̀wájú Àdìó ti bí mi. Wọn ò ní béèrè lọ́wọ́ ẹ̀, ó máa jáde, ó máa kà gbogbo bọ́n ṣe ṣekú pa Mohbad, ó máa kà gangan. Ó dẹ̀ ń sọ̀rọ̀ kan, kò ń ṣe ọ̀rọ̀ yàn kí n mọ bàbá Mohbad. Ẹ ṣe ò mọ̀ọ̀yàn tó fi ń fọwọ́ ba ọmọ ìdájọ́ mọ̀ lára. Tí Wùnmí bá ta ilé Mohbad, gbogbo ẹni tó bá gbénú ilé yẹn, ọjọ́ 19, ọjọ́ 19, wọ́n máa fi aṣọ funfun wé wọn lára, ká wọ́n máa fi wọ́n. Gbogbo àwọn tó bá ra ilé tí wọ́n bá ń gbénú ilé yẹn, 19 19 days wọ́n máa gbẹ́ ẹsẹ̀ 6 fún wọn.
Gùrẹ́sì tó àwọn ọmọ ọ̀pẹ.
Màá tẹ mo máa wọ ìlú yẹn.
Ọ̀rọ̀ Gùrẹ́sì tẹ̀sán lánàá, mo fẹ́ kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ nípa ẹ̀.
Á sọ òun náà ni mo fẹ́ sọ.
Ó dà sà.
Ṣé ẹ rí ọ̀rọ̀ Gùrẹ́sì, kí bàbá Mohbad kan nífura. Gùrẹ́sì ń ṣiṣẹ́ fún Wùnmí, ó ti ń ṣiṣẹ́ fún ibùgàn láti ọjọ́ tí ẹlẹ́lẹ́mbẹ̀ ti dìde tó lóun fẹ́ sanwó toxicology ọjọ́ pátápátá. Ọjọ́ yẹn, ọjọ́ kẹta ṣe Jésù bàbá. Gbogbo ọ̀rọ̀ tí ẹlẹ́lẹ́mbẹ̀ gbé jáde pátápátá, Gùrẹ́sì ló líkì ọ̀rẹ́ jáde. Gùrẹ́sì ló líkì gbogbo ọ̀rẹ́ jáde.
Ìyẹn ọ̀rọ̀ wo nìyẹn sà?
Ọ̀rọ̀ ní ọjọ́ tí Ọ̀nàrẹ́ Ahmed Isa, tí bàbá Mohbad ti lọ sí Àbújá, tí Ọ̀nàrẹ́ Ahmed Isa ti sọ pé òun ready láti pay gbogbo toxicology autopsy result, gbogbo bill tó bá máa fi ṣe result yẹn jáde. Kẹ́ńgbọ́n?
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọ̀rọ̀ yẹn pátápátá, Gùrẹ́sì ló líìkì ọ̀rọ̀ yẹn jáde. Àwọn sìtákùn tó ń pè ní Yínká tó ń sọ̀rọ̀ against bàbá Mohbad, Gùrẹ́sì ló líìkì ọ̀rọ̀ yẹn jáde sí wọn lọ́wọ́. Àwọn anti-justice ni wọ́n. Wọ́n kàn ní pé àwọn gba bàbá Mohbad ni, òun ṣe mí òpó ń gbà mí ní Gùrẹ́sì, òun ṣe mí òpó ń gbà mí ní gbogbo àwọn sista Yínká yẹn tí wọ́n ń pariwo mọ́ bàbá Mohbad pé ó lọ jẹ pẹpẹ soup. Bàbá Mohbad
Ṣé wọ́n wà ní ìjẹun ni?
Ẹ ṣeun. Bàbá Mohbad wà lórí ewu lórí ọ̀rọ̀ justice for Mohbad lọ́wọ́lọ́wọ́ báyìí ní kí bàbá Mohbad kó ní ìfura, wọ́n ní ìfura gan. Èmi ò ní parọ́ fún yín. Ọ̀rọ̀ yìí ní ìjẹta márùn-ún, mo pe Ògìjó, mo máa ń pè yín wípé ohun tó ń lọ ní Lẹ́kí, ohun tó ń lọ nínú Kòròdú mọ́ nípa ọ̀rọ̀ Mohbad, ikú Mohbad wa, reality ni. Bí bàbá ẹ lè bá wa pé bàbá Mohbad, ẹ sì pé bàbá Mohbad lórí ọ̀rọ̀ tí ìyálòde tí òṣèré jò sọ lẹ́ẹ̀kan tí ẹ ti pè wọ́n wọlé. Ẹ jẹ́ kí bàbá Mohbad wọ́n bá wa tan ìmọ́lẹ̀ sí. Tí bàbá Mohbad bá pa irọ́, a jẹ́ pé wọn ò nífẹ̀ẹ́ gbogbo àwa tá a ti ṣe fún justice for Mohbad tá a tì wọ́n lẹ́yìn. Gùrẹ́sì tí ó ti ń gbábọ̀dé fún wọn fúnra wọn ni kò ṣàlàyé fún wa ká gbọ́. Ẹ máa bẹ́ẹ̀ tẹ̀lé lọ. Òdodo ọ̀ni mo sọ lánàá. Bí mo ṣe sọ ọ̀rọ̀ ẹ lánàá, obìnrin kan sáré takò mí. Ara àwọn tá à ń sọ wípé wọ́n wà lára àwọn anti-justice for Mohbad làwọn ẹni ẹ. Bí mo ṣe dúró kọ́ lánàá báyìí, ẹni ẹ ta mọ́ mi ní lọ́wọ́ kan. Òdodo ọ̀la ń sọ nípa Gùrẹ́sì. Gùrẹ́sì dẹ̀ sì tún ní èèyàn kan náà tó tún ní èèyàn kan náà tó tún ṣiṣẹ́ fún wọn. Ẹ̀gbọ́n, ẹ máa bẹ́ẹ̀ sọ yìí lọ. Òdodo.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹnjìníà, ẹ ṣeun.
Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú sóhun lè tọ́.
Hello.
Hello, ẹ kalẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sá o. Ẹ kú ètò o.
Yes. Yes ma, ẹ káàbọ̀ ma.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Yes ma.
Àwa nìyẹn ma.
Tí mo ráyè wọlé leléyìí o.
First time.
Bẹ́ẹ̀ ni, mo ti máa ń pè bọ̀, first time tí mo máa ráyè pè wọlé lélẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé mọ́mí, ẹ bá wa dá sí i.
Orúkọ mi ni Mrs. Kenny Oshikoya láti UK.
Láti United Kingdom.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Anyway, mo kàn ní kí n dá sí ètò ni.
Ẹ má bínú o, torí orúkọ àwọn èrò gan ti pọ̀ jù lórí àwọn tó ń jà fún justice for Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ṣé Gùrẹ́sì yẹn kọ́ ló máa ń tẹ̀lé wọn lọ sábùjá lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Wọ́n lòun náà ni, wọ́n lòun ni.
Bọ́ bó ṣe ń dúró tì wọ́n, tó ń dúró, tó wà pẹ̀lú wọn, ṣé ó tún lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ayé mà níkà o.
Ó lè irú ẹ̀ àti gbọ́rú ẹ̀rí ṣá pé ẹ mọ̀ pé gbàgbọ́ àti pé ẹni tó lẹ̀ mọ́ wọn jù gangan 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 míì wà tí pé ó lè jọ́ta gbà mí bò tí mi ò wá mọ́ tí Gùrẹ́sì yẹn o.
Ọlọ́run á kó wọn yọ.
Àmín, àmín.
Ọlọ́run á kó wọn yọ. Ẹ jọ, tẹ bá lè, torí èmi ò mọ reason tó ṣe ni wọ́n kúrò ní Àbújá, because mo máa ń gbọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láràárọ̀, then program tí yín náà mo máa ń gbọ́ gbogbo program tẹ máa ń ṣe bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta, mo máa ń gbọ́ gbogbo ẹ̀ everyday. Then tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà mo máa ń gbọ́ yẹn náà láràárọ̀, because Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ ní ìjẹta pé wọ́n ní phone call pé wọ́n lọ ṣe family meeting. Ṣé kò yẹ pé bóyá wọ́n tọ̀ wọ́n lọ síbẹ̀ yẹn? Tẹ bá lè bá wa pè wọ́n sórí fóònù, kẹ́ bá wa béèrè lọ́wọ́ wọn. Then nǹkan tèmi máa tún advice ni pé kọ́ṣà máa ṣọ́ra, àbọ̀ Ọlọ́run adájú lé wọn lórí, because àwọn nìkan ló ń jà fún kinní ọmọ wọn bọ́. Àbọ̀ Ọlọ́run adájú lé wọn lórí. That's just the only thing tí mo ní. Then tó bá lè ṣọ́ra fẹ́ nìyẹn náà, because mi ò believe bí mo ṣe ń gbọ́ tí ẹnjìnì Akíọ́lá sọ́sìn, mo wò pa ẹni tó ń dúró tì wọ́n 24 hours, tí Bẹ̀rẹ̀kẹ̀dẹ̀ náà dẹ̀ ń sọ pé ẹni yìí nìkan ló dúró tì wọ́n, ẹni tó lè dúró tì wọ́n, tó wà pẹ̀lú wọn, tó ń sáré, tó tún wá jẹ́ pé ó tún lọ ń leak gbogbo secret wọn, ó tún lọ ń leak ẹ̀ síta, ìyẹn lágbára.
Ó lágbára, ó lágbára. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni Gùrẹ́sì ṣe ṣe, kódà ó kọjá ilé lágbára gan, ṣùgbọ́n a fẹ́.
Abẹ́tà tẹ bá lè bá wa pé bàbá Mohbad gan náà sórí line ká tiẹ̀ gbọ́ lẹ́nu wọn, because ìjẹta wọ́n ní wọ́n kúrò l'Àbújá. Kí ló kúrò l'Àbújá fún? Wọ́n lọ ṣe family meeting or whatever. Kí ló kúrò ń bẹ̀ fún? Wọn bá kọ́kọ́ lọ yanjú nǹkan tó ní yanjú l'Àbújá kó tó ní àwọn darí padà lọ sékòó náà. Tó bá jù bẹ́ẹ̀ lọ, àbọ̀ Ọlọ́run á dájú lé wọn lórí. Ẹ máa bẹ́tò lọ sà, à ń gbádùn ètò yìí o.
Ẹ ṣeun.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín.
Yes, sir.
Mọ́mí.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà.
Mo mọ̀ pé a máa padà rí àwọn tó pé ọ̀rọ̀ Gùrẹ́sì tá à ń sọ yìí, wọ́n á padà fún wa ní nǹkan kan. Ẹ ló mà ẹ ká alẹ́ o, alẹ́ làwa wà.
Ẹ kalẹ́ sà, ṣe wà ókè o.
A dúpẹ́ o, mọ́mì wa, ẹ káàbọ̀ sórí ètò.
Yes sir. Ẹ jọ, ọ̀rọ̀ Gùrẹ́sì yẹn ni mo fẹ́ dá sí.
Ok.
Yeah, normally kò yẹ kí the second time tí máa pè wọlé ni mò ń sọ̀rọ̀ yìí.
Ah,
Ṣe rí ẹni tí nǹkan bá bá òun ló mọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ok.
Ẹni tí nǹkan bá bá òun ló mọ̀ o. Ṣe rí gbogbo ọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ láti sọ o, ẹ mọ̀ mi dáadáa pé mo máa ń contribute through message but mi kì í dá sí i. Ẹni tí nǹkan bá ti ṣẹlẹ̀ sí rí, òun ló lè mọ weight àti gbogbo problem tí bàbá Mohbad gbé sórí for now. Gùrẹ́sì tí everybody ń sọ yẹn, ẹ jẹ́ kí oníkálukú wà very very sensitive láti accuse man yìí. He may be the only one standing. This may be the plan of Wumi's team láti indict man yìí pé ó ń betray bàbá Mohbad. How did you guys know pé ó ń betray bàbá Mohbad?
Ok.
Wọ́n sọ lẹ́ẹ̀kan pé gbogbo nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ, Gùrẹ́sì ló gbé síta. No, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ spoke life. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ spoke life. Everybody ló gbọ́ nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ. Bó ṣe lóun máa sanwó kí anybody. I watched the program live At work, mo wo program yẹn live.
Èmi náà wò ẹ́.
Bó ṣe lóun máa sanwó kí bàbá Mohbad kó má dáwó fún bàbá Mohbad, òun ò mọ̀ nípa GoFund, this and that. Mo wò ó, and that man, ẹ mọ nǹkan Gùrẹ́sì gan fúnra ẹ ti máa rí ní kọ́nà ni bó ṣe ń victimize bàbá Mohbad, ó dẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń victimize Gùrẹ́sì, kó dẹ̀ dúró pé no, I will stand. Èèyàn mélòó ló lè ṣe nǹkan tí Gùrẹ́sì ń ṣe now? Ẹnu la rí o. Family gan, family mi ò lè dúró tíyàn bí Gùrẹ́sì ṣe ń tẹ̀lé bàbá Mohbad kiri. We just need to be careful láti condemn man yẹn because ká má fore súnyàn ṣe. Ká má fore súnyàn ṣe. Ṣé bàbá Mohbad ò ní jẹun ni?
Me, I don't want to speak too much, but anybody tó bá máa condemn man yẹn, like bá ṣe máa ń sọ 50-50, but you must have something authentic tẹ̀lé fi condemn ẹ̀. Mo gbọ́ níbí, mo gbọ́ lọ. Tẹ́ bá wo program Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́nìí, ó ní social media ti bá jẹ́, ó dẹ̀ ti tú ayé many people ṣe. Nǹkan táwọn people yẹn sọ, they are only putting money in their pocket láti destroy. Ó lè jẹ́ team wọn náà ló kù kẹ̀. For me as a person, àtẹni tó ń tẹ̀lé program wa, àtẹni tó ń wo other channel, ẹ jẹ́ ká wà careful láti judge Gurexi, because máa yẹn gan fúnra ẹ̀, ó lè wà tired nsìn. Wọ́n lè máa threaten family ẹ̀, wọ́n lè máa threaten òun náà. Èèyàn mélòó lè lè come out kó máa dúró ti bàbá Mohbad kiri bó ṣe ń dúró tì wọ́n yìí? How would bàbá Mohbad even know the enemies tí ò bá jẹ́ àdúrà téèyàn ń gbà fún ẹni tí nǹkan kan ló mọ̀ o? We just have to be careful láti máa judge èèyàn. Justice tá a dẹ̀ ń wá yìí, Ọlọ́run á fún wa ṣe.
Àmín.
Because condemnation, ó máa ń cause nǹkan téèyàn ò bá fẹ́.
Yes, bẹ́ẹ̀ni.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Àmín mà, àmín.
A dẹ̀ ní judge bad, because Bible kan sọ pé do not judge because you will be judged.
Àmín.
Tọ́lọ́run bá ti wà pẹ̀lú bàbá Mohbad, kò ní jẹ́ kó ṣìṣe. Tó bá ku ọjọ́ kan báyìí, Ọlọ́run àtọ̀sọ́nà ni. Mo máa ń like ọ̀rọ̀ táyé bọ̀bọ̀ máa ń sọ.
Àmín.
Ayé bọ̀bọ̀ condemn máa yẹn rí, kò dẹ̀ condemn anybody. It's as if bíi pé ayé bọ̀bọ̀ máa ń ka ọ̀rọ̀ ẹ̀ nínú ìwé ni. How will he do that? Bó tiẹ̀ dẹ̀ ń ṣe é, ẹ má jẹ́ ká máa fi gun lójú, because tí màá yóò bá tẹ̀lé bàbá Mohbad, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ Gùrẹ́sì Gùrẹ́sì here and there, are you following him there? Do you want to stand with him? Ẹ jẹ́ ká wà careful. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Ṣeun ma.
Ẹ̀ẹ́dẹ̀ ní ṣiṣẹ́ ṣe, Ọlọ́run á dúró tì yín.
Ẹ ṣeun ma. Àmín, àmín, àmín ma, ẹ ṣeun ma.
Ó dà ọ̀sán.
Ẹ ṣé gan mọ́mi wa, Mrs Evelyn, ẹ ṣeun.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́ o.
Hello sir, ẹ kúrò lẹ́ sir.
Ẹ̀yin ará Kogi.
Àwa nìyẹn sir, àwa nìyẹn, àwa nìyẹn sir.
Ará léwájà, ayé ìlú àyàgbàyàgbà.
Hello, Aláàjì, ẹ kúrò lẹ́ sir. Ẹ rà sir.
Ọ̀rọ̀ òkú òkú sísùn tìyẹn náà láti ẹ̀ sọ débi ọ̀rọ̀ yín lè ní.
Ẹ kú ètò sir. Èmi náà ń gbọ́, mo gbọ́ ọgbẹ́ gbàdé sọ, mo gbọ́.
Tó.
Gbọ́ mi bí a fi ṣe wá sọ pé ìlú àwọn kinní kan wọ́n wá sọ sí wa ní ọmọ Kogi lòun.
Ẹ bá ní ẹ.
Ìlú mi tiẹ̀ níyà fi ṣá àbájọ ayégúnlówó tó fi dán fi rẹwà.
Àwa làwa rẹwà, àwa táyì wá sọmọ ìlú yìí là rẹwà.
No, ẹ rẹwà.
Girama ní arókò ṣe ní lórí àbíkí náà ni wàá yẹ kókó ara ẹ̀ náà máa burúkú tán ní ọ̀sẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tó sórí polo yẹ.
Arókò dáre. Arókò dáre.
Tó, ẹ jẹ́ á sọ̀rọ̀ pọ̀ ọ̀rọ̀ Gùrẹ́sì.
Alhaji. Okay sir, mo kí everybody, mo kí àyàfin, mo dẹ̀ kí DJ ayé bọ̀bọ̀, mo dẹ̀ kí àwọn ọmọ mi, mo kí àwọn daddy.
Yes sir.
Ṣé rí ọ̀rọ̀ máa yẹn, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ yẹn sí 50-50.
Ok, lọ́dọ̀ tí yín bẹ́ẹ̀ ṣe rí nìyẹn.
Ẹ jẹ́ ká gbé, bẹ́ẹ̀ ni, lọ́dọ̀ tèmi, ẹ jẹ́ ká gbé sí 50-50. Because rírí tèmi rí, mò ń wò ní pé èmi ò tí ì lè bá wọn gbà pé òótọ́ ni, mi ì dẹ̀ lè bá wọn gbà pé rọ́ ni. Reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ṣé rí àwọn tó ń wá tó àwọn tí wọn ò wá justice tó ti yé yín, tó dẹ̀ rí bí máa yẹn ṣe ń tẹ̀lé bàbá Mohbad kiri. Ẹ mọ̀ pé bàbá Mohbad ò réyàn tó lè máa tẹ̀lé wọn kiri. Family tó yẹ kó dìde, wọn ò support. Ìyá tó yẹ kó support, ìyá ò support. Àwọn ọmọ náà, àwọn àbúrò náà tó kù lẹ̀ tó yẹ kó support, wọn ò support. Bàbá yẹn nìkan. So ẹni yìí nìkan dẹ̀ ló dìde tó ń tẹ̀lé wọn kiri. So àwọn ẹni yìí lè wò ó pé ọ̀nà wo làwọn tó lè fi gbà táwọn lè fi withdraw ẹni yìí kúrò lẹ́yìn bàbá yẹn. Ṣé tí wọ́n lè wò pé òkè, ẹ jẹ́ ká gbé bàbá ẹ̀, ẹ jẹ́ ká parọ́ mọ́. Abẹ́ ẹ̀ gẹ́tì kan tí mo sọ, ẹ jẹ́ ká parọ́ mọ́ wípé ó leak information síta. So tá a bá parọ́ mọ́, so wọ́n máa sọ̀rọ̀ ẹ̀. Tó bá sọ̀rọ̀ ẹ̀, bàbá Mohbad á lè ṣe kíni, wọ́n á lè yẹra fún, wọ́n á lè le kò wá ní sẹ́yìn lẹ́yìn ẹ̀ mọ́ tó máa tẹ̀lé ẹ̀ kiri. Tóun nìkan bá ń dá kiri, á sùn. Tó ti ẹ bẹ́ẹ̀, so wọ́n lè lọ ṣe meeting lórí ìyẹn, kọ́ gbé gbọ̀nà yẹn fún wọn. Reason yẹn tẹ́mi ṣe sọ pé mi ò tí gbà bọ́, mo dẹ̀ gbà, mo fi sí 50-50. Bẹ́ẹ̀ ni sà, mo fi sí 50.
Pé 50.
Ṣùgbọ́n nǹkan kan ni. Bẹ́ẹ̀ ni, Ni pé wọ́n ní ọwọ́ òun ká igi òṣè nínú igbó, ọwọ́ ọ̀tá ò ní ká bàbá Mohbad. Ó ṣúọ̀ fún mi.
Àmín. Àmín, àmín, àmín.
Because Ọlọ́run bẹ lókè.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ ọ̀tá ò ní ká wọn.
Bẹ́ẹ̀ni.
Ìkejì, ẹ̀yin lẹ́ni ká má máa ṣe pè fún yàn. Ẹ̀yin tá a bá máa ṣe pè, ó ní bá a ṣe máa ṣe ẹ.
Ẹ ní dárúkọ rárá.
Èmi kàn fẹ́ yá wọn lélẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, èmi kàn fẹ́ yá wọn lélẹ̀ ni, because wọ́n ní wípé tí ẹran bá da ifá nù, ẹran tó da ifá nù lọ́ máa fi kó fà yẹn o.
Àwọn ará Kogi dé.
Ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Egi ìrókò, egi ìrókò tó bá da ilẹ̀ kò ní réwé bora o.
Ah. Àwọn ará
Ẹni tó bá dalẹ̀, tó bá da ilẹ̀ bàbá yìí, tó bá dà á, wà láì tà láì kò ní ráṣọ sí o.
Àmì àdúrà ẹ̀dọ̀sádùá ní àbípè gan.
Kò ní rí aṣọ sí.
Bí àdúrà ẹ bí àdúrà lálẹ́ kà yẹ kó lójú tèmi àdúrà ni.
Wọ́n làwọn fẹ́ wọ́n làwọn fẹ́ yá.
Ẹ̀mí ò mi ì ṣépè o.
Ẹ ṣe pé àdúrà ni gbígbẹ́ kan fún yẹn ní gift ni.
Wọn kò mo sọ ọmọ kan sọ ni. Mi ì ṣépè, kò ní ráṣọ. Kò ní ráṣọ sí. Ó ti rí so èmi ò tí gbà pé ẹni yìí ó ń dalẹ̀ bàbá Mohbad.
Ó ti yé
Mi ì dẹ̀ gbà pé kò dalẹ̀ wọn, mo fi sí 50-50.
Ó ti dá, ó ti yé mi.
But nǹkan tí mo kàn máa sọ ni pé kí bàbá Mohbad wà very careful. Mo ti sọ látìgbà tó ti sọ pé wọ́n invite wọn sí police station, so tí wọ́n ní kọ́ wá ń gbà ẹ́ tó ti jáde, mo ti sọ fún wọn wípé tíjáde tó jáde yìí, àwọn èèyàn máa súnmọ́ wọn gan. Àwọn èèyàn tó bá wọn wá justice máa súnmọ́ wọn, so kọ́ wà very careful. Mo tún sọ títí dórí PA wọn, títí dórí fóònù tó ń lò, kọ́ wà very careful pẹ̀lú ẹ̀.
Ok.
So Ọlọ́run á máa ṣọ́ wọn o.
Àmín.
Lílọ bíbọ̀ wọn, Ọlọ́run á máa pamọ́.
Àmín.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe gan.
Ẹ ṣe sá Jagun.
Ẹ bá mi kí àǹtí mi, ìyáàfin.
Ẹ wo ẹ wo, wọn lẹ kú wàdà o.
Oríire ó kú wàdà o. Ó kú o.
Okun kínni ẹ fi pàdé síbòmí, ẹ dákun. Ọgbẹ́ yóò tiẹ̀ bẹ̀rù yín tó lólókùn sísùn tí tiẹ̀ ti tó láti máa họ fún yín, yín máa họ fún yín ni. Ah, ta ló wà bẹ́ẹ̀? Ẹ jẹ́ àtúgbà bí. Ẹ̀lú ẹ̀ka lẹ́ lọ́dọ̀ tiwa.
Tába ti gbàbí tán, á gbàbí.
Ẹ̀ka Ẹ̀ka lẹ́sà o.
Gbà bí mo gbà bẹ̀. Yes ma, mọ́mi wa.
Ẹ sà, àlàáfíà ni, ẹ kú iṣẹ́ náà o.
Àwa nìyẹn mọ́mi o.
Àdúpẹ́ máa, yes ma.
Ọ̀rọ̀ Gùrẹ́sì la mú wa.
Ẹ jọ, èmi I don't know much, but I just want to speak from my own perspective. Number one, nǹkan tí mo dẹ̀ fẹ́ dá sí kí n tó sọ nípa ọ̀rọ̀ Gùrẹ́sì yẹn ni ọ̀rọ̀ wípé bàbá Mohbad ò léèyàn, pé àwọn nìkan náà wà, family ò tẹ̀lé wọn. A gbọ́ tàwọn ọmọ tán ti make it public pé àwọn ti cut ara wọn off kúrò lára bàbá wọn. Ṣé rí, Ọlọ́run dá wa differently.
Ok.
I will perceive that Baba Mohbad is a private person. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fún wọn ní boundary díẹ̀, ká respect privacy wọn, intrude, ká má intrude into his family life. I mean, pẹ̀lú àwọn siblings wọn. Tán bá kò sí support tí siblings lè fún wọn tí gbogbo wọn lè máa tẹ̀lé wọn lọ sí Àbújá máa bọ̀.
Rárá.
There will be a representative, a delegate.
Bí béèyàn bá ro gbogbo ẹ̀, ọ̀ yẹ ká ro tó wò bàálù.
Who knows if the whole family ló put the Gùrẹ́sì yẹn in place pé okay, ìwọ máa lọ, ìwọ máa bọ̀. Àìjáde àwọn people yìí, àìsọ̀rọ̀
A máa padà béèrè kí ni lọ́ọ́ bá Mohbad nígbà tá a bá discuss ẹ̀ tán, màá ṣe wà dá padà sọ́dọ̀ tiwọn.
So àìjáde àwọn siblings wọn, àìsọ̀rọ̀ wọn does not mean they are not in support of him.
Ok.
Yes, ẹ jọ̀ọ́, ní from àwa tá a ti wà ní Western world, we need to learn to àti mọ̀ béèyàn ṣe ń respect privacy. Let's not intrude into his privacy. Ogun tó máa ń sọ̀yàn dá láìmọ̀ṣe kọ́lọ́ má jẹ́ kó dé bẹ́nikẹ́ni wa.
Àmín.
If you will take our good time láti wo bàbá Mohbad, ẹ máa rí pé èèyàn tó wà private ni wọ́n, èèyàn tí ò fẹ́ sọ much about his personal life ni wọ́n. Let's respect that. Àwọn sister àwọn kan jáde níjọ́sí, ó sọ, ó ní is the only male láàrin àwọn nìkan lọkùnrin, pé ìdí náà fi sọ Mohbad ní di méjì nìyẹn.
Ok.
So and there is little to, Baba Mohbad is somebody who respects his family so much. He said pé ọmọ àwọn obìnrin pé ó ti di ìyàwó èèyàn, pé so àwọn ti fún ní ààyè ẹ̀. That's who he is. So ẹ jẹ́ ká bá wọn respect àwọn family wọn, ẹ jọ̀ọ́.
Okay.
Ok.
We don't have to hear them all the time. We don't have to see them. From looking at him and looking at Mohbad, gbogbo wa lè mọ̀ wípé the kind of family tó ti jáde wá, they are responsible, close family.
So mo kàn fẹ́ sọ pé kájọ ká respect area yẹn.
Ẹ ṣé gan, mummy. Ẹ ṣé, mummy.
It may be hurtful to Baba Mohbad, but tí wọn kàn lè sọ pé ẹ fà àwọn ẹbí mi lẹ̀.
Ṣeun. Ẹ ṣé, mummy.
Sá ọ̀rọ̀ Guresi tẹ sọ yìí o, èmi ò mọ much, but nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni wípé ṣe rí justice for Mohbad yìí, ó dàbí pé trend ni.
Ẹ ṣeun.
Ó tún ti kan Guresi báyìí nìyẹn.
Ẹ ṣeun, mummy.
Some weeks back, Elégùṣì là ń pariwo. Náà ó tún kan Guresi nìyẹn. Ṣe rí Guresi yẹn, from watching Brekete acknowledge ẹ ní last time, ní last week, ó acknowledge ẹ pé a friend like this is very uncommon.
Ẹ ṣé ma.
That alone ó lè mú àwọn anti-justice pé ok, ṣé wọn náà wọ́n tún ti fẹ́ máa fún ẹ recognition, wọn náà tún ti, oh, no, láti bring it down. And ṣẹ́rí, igi kan kò lè dágbó ṣe.
Dágbó ṣe.
For them láti mú Mohbad, wọ́n láti di gé bàbá Mohbad kúrò lára Mohbad. They might want to do the same thing with baba Mohbad now, pé we will break you off of ẹni tó jẹ́ bí shield fún ẹ. Yes, ẹ ṣe rí, oníkálukú ẹ̀dá ló ní áńgẹ́lì tọ́lọ́ yàn tí. It doesn't have to be a pastor, it doesn't have to be anything. Ó lè jẹ́ ìyá, ó lè jẹ́ bàbá, ó lè jẹ́ ọ̀rẹ́ ẹ̀. Táyé bá ti fẹ́ mú ẹ, wọ́n máa gé áńgẹ́lì ẹ padà lẹ́yìn ẹ. So you become a city tí ò ní odi. So nǹkan mo èmi ò mọ, I'm not trying to justify Guresi o, but I'm just saying that pé let's tamper it all with sùúrù díẹ̀ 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 díẹ̀, ká má ti ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Tẹ bá pe bàbá Mohbad kan tí wọ́n bá sọ, ẹ má sọ sí wọn lẹ́nu. If he finds trust in him, let him trust him. Ṣe rí, Ọlọ́run ló ń ṣọ́ wa. Bí kò ṣe pé Olúwa bá ṣọ́ ìlú, olùṣọ́ ń ṣe lásán ni. He is a careful man, he is a responsible man. Man yìí, aṣíwájú ni wọ́n. Condition nǹkan tó dé bá wọn ló kàn ṣe ló bend crayfish wọn. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ Work towards justice.
Àmín mà.
Ẹ jẹ́ ká fi respect family wọn, ẹ Ẹ kúṣẹ́.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni, mummy.
Yes sir, ẹ kúṣẹ́ náà. God bless you all. Good day.
Ó dà wọ́n.
Kọ́dìrì yìí táwọn yọ. Kọ́dìrì yìí táwọn yọ. Àní kọ́dìrì yìí táwọn yọ.
Kọ́dìrì yìí táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó ee, tẹ́ bá fẹ́ polówó ah, tẹ́ bá.
Hello.
Aláàjì. Bàbá mi o.
Mọ́remí.
Mo kí yín kí o, mo kí yín lọ́gọ́rùn-ún. Àwa nìyẹn o. Ayé bọ̀bọ̀.
Mo kí yín o, Ìyá Èkìtì.
Ẹ ṣé o. Mo kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ akéwì náà, ẹ̀jọ́ kí làwọn ará Àkókò ṣe fún yín torí mi tí mo kọ́
Ìyá Èkìtì ní kí làwọn ará Àkókò ṣe fún yẹn, ẹ̀kẹ́ àwọn Àkókò o.
Ẹ má wọrí, màá kà kókó lọ́la.
Ok. Ẹ jẹ́ mo dúpẹ́ gbogbo ilé.
Ìyá Èkìtì, wọ́n ṣáà máa rí nǹkan kan tó máa mú fún wa.
Bẹ́ẹ̀ni o, mo dúpẹ́ gan-an, mo dúpẹ́, mo dúpẹ́.
Tá a bá tí gbóhùn Ìyá Èkìtì, ètò tí ì nù.
Ẹ jẹ́ ṣé mo dúpẹ́, Ọlọ́run apọ̀yìn náà lé o, ẹ ṣé gan. Ẹ mo fẹ́ dá sí ọ̀rọ̀ iṣẹ́ ìkùrẹ́sì náà ló ń jẹ́. Ìwé mọ́ oníkáyára láti gbọ́, oníkálọ́ra láti sè. Ṣé ẹ rí ilé ayé yìí, ìlú gángan ni tó bá kọjú sí èèyàn kan, kọ̀yìn sí èèyàn kan. Àwọn èèyàn ti ń dá sí látàárọ̀ pé ó láti kó jẹ́ pàtọ́dọ̀ àwọn Wùmí ni ọ̀rọ̀ yẹn ti wá. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò náà síra, torí ìwé mọ́ sọ pé ó ní ká wádìí ohun gbogbo dájúdájú ká lè dé lè fi tòótọ́ nú ẹ̀. Ẹ jọ, ó lè ṣe ọ̀dọ̀ àwọn pípù yẹn ló ti wá, torí àtìgbà tọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ láyé láti day one ni Gùrẹ́sì yẹn ti bá bàbá ẹ̀ bọ̀, àbí kò yé báyẹn? So ẹ jẹ́ ká wádìí ẹ, ká lè pé bàbá Mohbad náà, ká bá sọ̀rọ̀. Tó bá ti ní àṣírí mẹ́ta dání, kó keep méje sínú ara ẹ̀. Òótọ́ ojú la rí, àmẹ́ni tó fẹ́ ni. Wọ́n ní àwọ̀ fẹ́lẹ́ bonú kò jẹ́ káríkù àṣebi. Tó bá ṣe ike kan méje ni bàbá Mohbad ní, kó mú márùn ẹ̀ sípò ẹ̀, kó mú márùn àbọ̀ ẹ̀ kan, kó jẹ́ káwọn èèyàn mọ one and a half ẹ̀. One and a half ń kan orí omi ni kó yọ fún wọn. Tó bó ṣe rí nìyẹn, tèmi tí mo fẹ́ dá sí nìyẹn tó kí lọ bẹ̀ oge. Ẹ ṣe gan ni.
Ẹ ṣeun, Ìyá Èkìtì, ẹ ṣeun mà.
Ni ó máa dọ̀tún sí.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ẹ ṣeun mà.
Fún Mohbad lágbára náà.
Àmín, àmín mà.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àmì wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Ọpọlọ tó fi ń gbètò Ìkàlẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí Quadri ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú, wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àwẹ̀ní ni wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àwẹ̀ní oníwàkà ló sọ wípé wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Yeah, hello, ẹ káàbọ̀. Hello.
Kálẹ́ o.
Ẹ káalẹ́ máa o.
Yes sir, ẹ kú ètò sá o.
Ètò nìyẹn o, ẹ bá wa dá sí tò mà.
Ají eyín afẹ́, orúkọ tí mo fún yín nìyẹn, ẹ kú ètò.
Ètò nìyẹn mà, ẹ ṣeun mà.
Ẹ lórí ọ̀rọ̀ bàbá mọ́lẹ̀. Nǹkan tèmi kàn máa sọ ni pé Bíbélì ní ẹni tó bá lérò pé òun dúró kó kíyèsára kó má bàa ṣubú.
Ṣubú.
Bàbá ní ẹ̀mí ìkíyèsára, olórí ẹ̀ nìyẹn. Kọ́mẹni tó máa sá fún, kọ́mẹni tó máa dúró, kọ́ máa fi ẹ̀mí darí gbogbo àwọn tó wà ní àyíká wọn. Ṣé ń gbọ́ sà?
Àgbọ́yé mà.
Kọ́ máa fi ẹ̀mí darí. Ó le lóòótọ́, gbogbo situation tí wọ́n wà, Ọlọ́run á dẹ̀ dúró tì wọ́n. Kọ́ ní ẹ̀mí ìkíyèsára, kọ́ dẹ̀ pa ilẹ̀kùn ẹnu wọn mọ́, torí Bíbélì náà sọ ó ní kọ́ ká pa ilẹ̀kùn ẹnu wa mọ́ títí dé ẹni tó sùn lóòkan àyà wa. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Kálukú á máa mú mọ̀ràn wá, eléyìí á mú mọ̀ràn wá, tọ̀hún á mú mọ̀ràn wá, kán yẹ kán yiri ẹ̀wò, kán fẹ̀mí darí. Ọlọ́run á mọ̀, á fi wọ́n mọ̀nà. Ọlọ́run á tọ́ wọn sọ́nà ní agbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
So gbogbo eléyìí ó wà ní lágbára Ọlọ́run, ó máa lọ. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣèdájọ́ wọn, Ọlọ́run á dá wọn lẹ́jọ́.
Àmín.
Ó wẹ̀wù ọmọ, ó ń kọrin kiri. Tí bàbá bá ní comfort nínú ẹ̀wù tó ń wọ̀, bàbá yẹn dẹ̀ ṣàlàyé, ó kàn jẹ́ wípé àlọ́ òrànjà. Bàbá yẹn ń ṣàlàyé lọ́tún lọ́sì, ó ní àwọn aṣọ tóun wọ̀, ó lóun rí comfort nínú ẹ̀, orin tóun kọ, kì í ṣe pé òun lọ sí patí òun lọ ń kọrin, wípé òun ní comfort nínú ẹ̀, ó ń jẹ́ nǹkan tó ń tu àwọn nínú. Ó dẹ̀ sọ wípé àwọn aṣọ táwọn dẹ̀ ń wọ̀ pé ọmọ yẹn ló rà á fáwọn nígbà ayé ẹ̀. Kí lẹ tún fẹ́ kí bàbá yẹn ṣe?
Àbí?
Èmi ò mọ gùrẹ́sì o, mi ò, but Bíbélì ní ká má ṣe dáni ní ẹjọ́, ká má bàa dá yín lẹ́jọ́. Bàbá ní àá ní láti bá sọ̀rọ̀, kán máa fẹ̀mí darí, kán dẹ̀ ní ẹ̀mí ìkíyèsára. Irú nǹkan tí ó ṣẹlẹ̀ sí ìmọ́lẹ̀ nísìn, tí ọmọ yẹn bá ní ẹ̀mí ìkíyèsára ni kò ní bá rẹ̀ ní situation tó bá rẹ̀. Ṣùgbọ́n ó yé Ọlọ́run, Ọlọ́run mọ̀ ju gbogbo ẹ̀dá lọ. Nígbà tó ń sọ pé, "Ah, this is Cynthia, Cynthia is there, Cynthia is there, Cynthia, I saw you," ìgbà yẹn ló yẹ kọ́mọ yẹn ti kíyèsára, kó ti wò ó, kó má dẹ̀ tó bá yẹ pé kò bo ẹnu ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, kó máa sọ fún bàbá ẹ̀, "Bàbá, ẹ máa fi mí sí record o, ẹ record eléyìí o, torí ọjọ́ iwájú o." Ṣùgbọ́n a ò gbọ́n tó Ọlọ́run. Ọlọ́run ló mọ ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Olórí ọ̀rọ̀ mi ni pé kí bàbá ní ẹ̀mí ìkíyèsára, kán dẹ̀ pa ilẹ̀kùn ẹnu wọn mọ́.
Ẹ ṣeun.
Kì í ṣe gbogbo aṣọ pátá lórúkọ mọ́ ọ̀rọ̀ àwọn irú ẹ̀yin tẹ́ wà ní QH Radio yìí, tí wọ́n bá rí nǹkan tó rú wọn lójú, kán máa fi lọ̀ yín.
Lásán lóòrùn, Bẹ́ẹ̀ni.
Ọ̀nà lẹ máa tọ́ wọn sí. Ẹ pè àwọn tó jẹ́ ti yín jọ, ẹ pè wọ́n jọ. "À, bàbá mú àmọ̀ràn kan wá, mọ́mọ́rọ̀ kan wá o, kí ni ká ti ṣe, báwo ni ká ti ṣe?" Olórí ọ̀rọ̀ mi ni pé bàbá, mo mọ̀ pé ẹ̀ ń gbọ́ wa, ẹ jẹ́ kí ẹ̀mí mímọ́ kó máa ṣe amọ̀nà yín, kó máa tọ́ yín, kó máa darí yín. Ẹ̀mí Ọlọ́run ò ní fi mí yín sílẹ̀ o.
Àmín.
Lágbára Ọlọ́run, ìrìn àjò yìí, Ọlọ́run á bá yín rìn, á dá yín láre.
Àmín mà.
Ìdájọ́ òdodo tí ò ní àìṣègbè, Ọlọ́run á fi fún yín.
Àmín mà.
Ẹ ní ẹ̀mí ìkíyèsára.
Ẹ ṣeun.
Ẹ ní ẹ̀mí ìkíyèsára. Ẹ rántí Sámsónì nínú Bíbélì, tó bá lẹ́mìí ìkíyèsára ni, irú nǹkan tó ṣẹlẹ̀ sí kò ní ṣẹlẹ̀ sí. A ò dá yín lẹ́bi o, a ò dá yín lẹ́jọ́, ṣùgbọ́n ẹ ní ẹ̀mí ìkíyèsára, á dáa fún yín o.
Àmín.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á dorúkọ Jésù.
Àmín.
Iléeṣẹ́ QH Radio kò ní jóná.
Àmín.
Ayé ò ní mú yín lóhùn lóhùn lọ lágbára Ọlọ́run, torí pé ń wá justice, ẹ̀ ní fọmọ ṣe, ẹ̀ ní fàyà ṣe, ẹ̀ ní fọkọ ṣe.
Àmín.
Ọlọ́run á dì yín mú.
Àmín.
Gbogbo àwọn tó dẹ̀ náwó tó ń nọ́ra, àbùdí ní tómi òkun, àbùdí ní tómi ọ̀sán, ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run máa fi rọ́pò fún wọn lágbára Ọlọ́run. So ó jẹ́ bó ṣe jẹ́ o.
Ẹ ṣé mà.
Ẹ ṣeun ma, mo ní ìwà, ẹ ṣeun ma, yes ma.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé, ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ́ ló gbà yìí, gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o.
Tẹ́fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé. Tọ̀sẹ̀ tó kọjá lẹ gbọ́. Tẹ́ ló gbà yìí.
Ẹ ti wà lórí ètò, ẹ káàbọ̀ mà. Hello.
Sọ pé wọ́dà ò máa rí.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àmì wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Ọpọlọ tó fi ń gbẹ́tọ̀ yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí Quadri ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú, wọn ò ní sọ pé.
Hello, ẹ káàbọ̀ mà sórí ètò.
Hello.
Hello mà, ẹ káàbọ̀ mà.
Ayé máa tì. Ṣé wà ókè?
Àdúpẹ́ mà o.
Èmi náà ní bá mi dá sí ni.
Ẹ bá wa dá sí mà, ẹ káàbọ̀ mà.
Mo gbọ́ nǹkan tí àǹtí tó sọ kí ọkùnrin kan tó sọ̀rọ̀ yẹn. Ó really sọ ọ̀rọ̀ tó jí gbọ́ngbọ́n wa ká má conclude. Ṣé àwọn people yìí, ọgbọ́n oríṣiríṣi náà máa wá, they will be looking for excuses left, right, center. Wọ́n máa wá káàkiri ni. So ẹ má jẹ́ kí a gba nǹkan tó ń sọ nípa Gùrẹ́sì because kí náà ti ń pè, Ọlọ́run rí gbogbo ẹ̀, Ọlọ́run ó rí gbogbo ẹ̀.
Okay, ma.
Moreover, Ahmed Isa Ahmed Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kò ní kò ó wà lẹ́yìn bàbá Mohbad tìǹgbàtìǹgbà ni. Òun gan náà dẹ̀ rí bó ṣe commend òun, ìyẹn Gùrẹ́sì, ó rí bí bàbá bí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe commend òun, so kò ní fẹ́ ṣerú ẹ̀. And having said that, ṣe rí àwọn tó mo gbọ́ nǹkan tí ìyálóde sọ pé tí àmì nǹkan sọ nípa kíní pé wọ́n lọ jẹun, wọ́n ṣe kíní kan, ṣe gbọ́ oṣù bàbá sùn. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan lè gbé wọn lọ jẹun. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó lè gbé wọn lọ jẹun tó gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ ó níbi tí wọ́n ti ń jẹun. So ẹ má jẹ́ ká kàn rò pé bóyá àwọn people yẹn kàn fẹ́ lu avenue yẹn nìkan fẹ́ fi bàjẹ́ ìpè wọn ó ń fún wọn ní information, ń fún wọn ní information. Bàbá Mohbad ẹ̀ ló dẹ̀ lè sọ òótọ́ bẹ̀ fún wa, bó bá ń fún wọn ní information àbí ò fún wọn ní information. Èmi ò rò pọ́kùnrin yẹn ṣá. Ẹ má jẹ́ ká tiẹ̀, èmi ò tiẹ̀ nífẹ̀ẹ́ ká even àwọn siblings ẹ̀ táwọn èèyàn criticize. I wouldn't say that because there are some people that are so conservative. Like my family, we are conservative in my family, but my husband family, they are not. Àwọn onílàwòlàwò ni. We are very, very low key ni wa. So ó lè possible kó yẹ pé bẹ́ẹ̀ náà làwọn bàbá Mohbad. So ẹ má jẹ́ ká kàn wò ó pé àwọn family rẹ̀ àwọn family kan.
Okay, ma.
So nǹkan tí mo fẹ́ tèmi kàn fẹ́ fi kún nìyẹn.
Ẹ ṣeun ma.
Ayé ẹ bá ń kí àǹtí àbẹ̀tẹ̀ o.
Àwa ni ẹ máa.
Aláàjì kí yí o.
Alájí náà ń gbọ́, ẹ ṣeun mà.
Nílàákàyè o.
Bàbá wa lọ bẹ̀ wá bọ̀ Quadri Hamzat.
Ẹ káàbọ̀ mọ́ mi, ẹ káàbọ̀ sórí ètò mà. Yes, ma.
Ẹ káalẹ́ lọ́dọ̀ yín, ẹ kú àtàárọ̀ Aláàjì, mo kí ètò.
Yes, ma. Gbogbo lè ń kí mà. Ẹ ṣeun mà.
Mi ò mọ bí nǹkan tiẹ̀ ṣe máa ṣe fún yín torí gbogbo ohun tẹ́ ẹ gbé wá kò sáṣàánú ẹ̀ rárá ni, torí gbogbo à ń kọ́ra wa ní là ń dára wa lẹ́kọ̀ọ́ lórí platform yìí.
Bẹ́ẹ̀ ni ma. Bẹ́ẹ̀ ni mà.
Inú mi dẹ̀ dùn fún gbogbo àwọn ọ̀yà àwọn bàbá wa lóríṣiríṣi pé fún wọn ṣe ń gbé ọ̀rọ̀ yìí kalẹ̀, bẹ́ẹ̀ náà dẹ̀ ṣe ń lead wa láti máa jẹ́ alábàápín nínú ètò náà. Inú mi dẹ̀ dùn. Màmá Èkìtì ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ ní ṣókí torí wọ́n ní ṣókí lọ bí oge, wọ́n fadé lé òǹtẹ̀ gbogbo àwọn tó ti sọ̀rọ̀. Èmi náà dẹ̀ fara mọ́. Àwọn màmá wa kan ti sọ̀rọ̀ ṣáájú nípa ti Gùrẹ́sì. Ṣe ẹni tó tún sọ̀rọ̀ kí màmá Èkìtì tó sọ̀rọ̀, àwọn náà tún sọ̀rọ̀, wọ́n tún sọ̀rọ̀ nípa pé ti tàwọn family tẹ kọ́kọ́ mú wá tẹ sọ̀rọ̀ ṣáájú bóyá láàárọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ohun tẹ́mi fẹ́ fi sọ ni pé mo support gbogbo nǹkan tó sọ. Inú mi dẹ̀ dùn. Ayé bọ̀bọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń bá wa ṣètò yìí, bálájí náà dẹ̀ ṣe máa ń direct wa tó máa ṣe ń ṣíà ètò yìí, wípé lára ẹ̀ náà ni pé ká má ṣe pé ká máa ṣọ́ gbólóhùn wa, nítorí ṣe rí bá ṣe ń gbọ̀rọ̀ sí ó yàtọ̀.
Bẹ́ẹ̀ni ma.
Communication kì í ṣe pé kéèyàn sọ̀rọ̀ ní communication.
Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni ma.
Communication ni wípé à sọ̀rọ̀, ẹni tó fẹ́ sọ̀rọ̀, ẹ fún lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀. Ẹni tó fẹ́ gbọ́, ó fẹ́ tó fẹ́ sọ̀rọ̀ yẹn lórí ọ̀fẹ́, even though ẹ lè fi ìpẹ́ mọ ibi tó ń lọ, kó jẹ́ pé ọ̀nà míì ló fẹ́ yà sí.
Bẹ́ẹ̀ni ma.
Bọ̀dá àbá fúnra wa ní àǹfààní láti gbọ́ra wa yé, ọ̀rọ̀ yẹn ò ní yéra wa, miscommunication máa wà.
Ṣé bá mi ṣe wà lórí program gbà tí wọ́n gbé bàbá Mohbad wọlé?
Bẹ́ẹ̀.
Exactly, ẹ ṣe.
Okay ma, because
Ayé bọ̀bọ̀ tí bàbá Mohbad ń sọ wípé Sàkámàjè òun lò fún wọn.
Bẹ́ẹ̀ ni mà.
Elégbẹ́ni tí ò tiẹ̀ tó gbà wọ́n nímọ̀ràn, òun náà á dìde, á ní òun fẹ́ sọ báyìí.
Bẹ́ẹ̀ ni mà, nítorí pé Báwọn yẹn ṣe ń pè wọlé yẹn, Alhaji ní láti force láti pe àbá Mohbad, torí pé bí táwọn náà wà, wọ́n ń ṣe nǹkan bẹ́ẹ̀ ni pé káàtì ẹ̀ sọ níṣẹ́jú kan fáwọn èèyàn pé bẹ́ẹ̀ ni la ṣe gbé wọn wọlé.
àtàwọn dẹ̀ yá wọn. Ẹ wo, inú mi dùn bí Alhaji lò láti ní kí bàbá Mohbad call in. So ṣe rí bí bàbá Mohbad ṣe call in yẹn, ọ̀rọ̀ tán sọ, gbólóhùn tán pè, wọ́n fi paná ọ̀rọ̀ yẹn wípé kì í ṣe pé àwọn gan ìdẹ́sẹ̀pọ̀ ọmọdé làwọn, at least àwọn náà ti délé ayé ó ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni.
Tó ti yẹ yẹn, eléyìí á mú tiẹ̀ wá, àwọn á mú tiẹ̀ wá. Kì í ṣe pé àwọn máa tánù, nítorí ńgbà míì ibi téèyàn máa rò pé òun máa bọ́gbọ́n gbà míì, ó lè bá gàn bẹ́ẹ̀. Ibi tẹ́ bá rò pé máa bá gàn, ẹ lè bọ́gbọ́n gbà, ẹ lè bá ọgbọ́n bẹ́ẹ̀. So wọ́n listen, but àwọn gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run, àyànfẹ́ Ọlọ́run, táwọn náà dẹ̀ kì í ṣe ọmọdé, tó dẹ̀ jẹ́ pé ọmọlẹ̀ káàró òjìrè ni wọ́n, tí èdè tá à ń sọ ètò yé wọn, wọ́n á mú ìtí àwọn mọ̀ pé máa wúlò fún wọn nínú ẹ̀. Èyí táwọn ti ní táwọn fẹ́ ṣe, wọ́n á wá dà á pọ̀, wọ́n máa sọ di òdìdé. Inú mi dẹ̀ dùn pé gbogbo ohun táwọn èèyàn sọ kò sí rọ́ńbẹ̀ ní títí family wọn yẹn. Àwọn màmá tó ń sọ̀rọ̀ kí màmá Èkìtì tó sọ̀rọ̀, mo gbóṣùbà fún wọn.
Èmi gan láìkọ̀rọ̀ tán sọ, inú mi dùn.
Because ṣe rí ọ̀rọ̀ family, especially ní ṣe rí téèyàn ò bá jáde ní Nàìjíríà, à ń rò pé gbogbo nǹkan la mọ̀ tán. Tẹ bá tún jáde lọ sí ìlú onílùú, wọ́n ní báyìí là ń ṣe ń lé wa, èèwọ̀ bòmíì. A tún kọ́ àṣà aláṣà, a tún kọ́ mọ́ tiwa, a kọ́ ọgbọ́n ọlọ́gbọ́n, a tún dàpọ̀ mọ́ tiwa, a tún fi increase sí i níbi tá a wà níbí báyìí. Even ọmọ yín lásán tẹ bí nínú ẹ ń láti fún ní privacy ẹ. Kì í ṣe pé privacy pé kó wà nù yàrá kó tilẹ̀kùn mọ́ rẹ̀ là ń sọ. Ẹ ń láti fún ní space ẹ. Kì í ṣe pé kó dá wà, but space àwọn nǹkan tó mean is beyond that. Wípé èèyàn respect pé o ní nǹkan bí mo ṣe fẹ́ ṣe nǹkan mi ní a fún lórí ọ̀fẹ́. A lè gbà á nímọ̀ràn, but ẹ jẹ́ ká fún ní orí ọ̀fẹ́ pé kó lọ decide èyí tó bá tọ́ fún un láti ṣe lọ́kàn ẹ̀. Kì í ṣe pé bóyá torí pé bóyá a fẹ́ gbówó lẹ̀, a fẹ́ da láṣọ, a fẹ́ fún lóúnjẹ jẹ, no, but nítorí pé bí a ṣe dá wa la ṣe dá òun náà, òfin wa fààyè gbà pé don't intrude into other people's privacy or their space, ká fún wọn ní space wọn. Ohun tó wá fà á ni wípé àbẹ́ nìkan kan wí, nítorí ayé ti da ayé ọ̀làjú àti pé technology ó ti sọ the world into a small village, ó ti di global village, tó jẹ́ pé any little thing ó ti wà lórí afẹ́fẹ́, any little thing ó ti wà lórí internet. Òun ni tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé ṣẹ̀rí ní ti tàwọn àwọn family bàbá Mohbad ẹ, wọ́n ní adìyẹ làágùn, ìyá rẹ̀ ní òjì àmọ́ kò dẹ̀ sí ibi tó máa ti, kò sẹ́ni tó máa pè tí ò ní rí wí. Olúkálùkù ló mọ bí family òun ṣe rí. Bàbá Mohbad kì í ṣe pé wọn ò lẹ́bí, but ṣẹ́rí Ọlọ́run ò ní sọ wá di enemy àwọn ẹbí wa.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ò dẹ̀ ní àwọn tó máa ràn wá lọ́wọ́, Ọlọ́run ò ní sọ wá dọ̀tá wọn.
Àmín.
Ṣẹ́rí gbogbo ohun tí agbára èṣù tàbá ti ń rí wọn, ó yẹ ká máa discern wọn, nítorí pé àwa dúró lórí òtítọ́. Àwọn tó ò dúró lórí òtítọ́, gbogbo ọ̀nà náà máa máa wà pé ẹ lọ gbélé ilé wọn lọ́wọ́ yẹn náà máa máa sọ sọlọ́wọ́ ohun àwọn kárí ayé ni, ẹ jẹ́ kó máa lọ yán níbi gúgúrú. Àwa la máa máa sọ fún Ọlọ́run pé ìwọ Ọlọ́run, ìwọ ló gbé wa ró títí di àkókò yìí, bá wa tẹ̀síwájú. Ọgbọ́n ọnú tá a máa máa fi ti tòde rìnà kọ́lọ́n kó fi hàn wá ni pé kì í ṣe gbogbo àwọn ẹbí wọn ló máa lè máa tẹ̀lé wọn lọ bọ́n ṣe ń lọ bọ́n ṣe sọ. Then àwọn nǹkan kan wà tó jẹ́ pé láàrin ẹbí wọn ń ṣe é tó jẹ́ pé kò hàn sáwa. Ohun tó ń pè privacy nìyẹn. We have to respect their privacy. Lóòótọ́ a mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn ló lè bá wọn dá sí i, but àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé wọ́n ń parapọ̀, but tí wọ́n ń sọ gẹ́gẹ́ bí ẹbí, àárín wọn ló máa wà, because tí bàbá Mohbad bá tún jáde tó bá ń sọ pé báyìí báyìí, a tún lè sọ pé wọ́n ti ń sọ̀rọ̀ jù. Ọlọ́run má kọ̀ dí àìmọ̀ṣe sí wa, má sọ àwọn aláàánú wa, má sọ wọ́n dọ̀tá wa.
Àmín.
Tẹ̀rí wọ́n fẹ́ sọ bàbá Mohbad, wọ́n fẹ́ sọ di ẹran kórìíra tó ti yẹ yín.
Ọlọ́run ò dẹ̀ gbà fún wọn.
Lọ́wọ́ tó bá ti ń dé stage kan, kó máa tún kórìíra wọn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Gùrẹ́sì tó ń bá wọn jáde, tó fi lé ẹ̀lẹ̀, tó fi ọ̀nà ẹ̀lẹ̀. And ẹ má gbàgbé pé ayé technology náà, kì í ṣe gbogbo ẹ̀ náà ni pé wọ́n ṣe mí, wọ́n ṣe mí o. Technology, kò sí nǹkan tí technology ò lè ṣe. Artificial intelligence ó lè skim ohun èèyàn kẹ́ máa rò pé òun ló ń sọ̀rọ̀. So tá bá ń ṣe nǹkan, ká tún máa ní àròjinlẹ̀ pé kọ́lọ́n kó máa fún wa ní ẹ̀mí sùúrù. Ohun tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni pé ara ń ta gbogbo abiyamọ,
Ara ń ta everybody, àtọmọdé àtàgbà tó gbé True Justice dání. Òun ló fi jẹ́ pé tá a bá ti gbọ́ nǹkan, á ti ta wá lára. Àmọ́ tẹ́mi kàn fẹ́ mú wá ni pé ká ní ẹ̀mí sùúrù, ẹ̀mí ìrẹ̀lẹ̀, ká ní ẹ̀mí ìfaradà to certain extent, so that àwọn wọ̀nyí, èṣù á fẹ́ dọdẹ wa, àwa là nígbà fún kò ní rí wa gbé ṣe.
Àmín mà.
If not, wọ́n á fẹ́ set wa against each other. Tá a bá careful gan, wọ́n lè gbọ́rọ̀ QH Radio tá à ń sọ bíbá ìkọ́ náà misinterpret ẹ̀ lánàá platform náà pé ẹ gbọ́n nǹkan táwọn QH Radio sọ. Tẹ bá rántí ìgbà kan tí àgbóhùn Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe mọ̀ pé ara ń ta wá lórí bíbá ẹ̀, lára àwọn mẹ́mbà wa náà tá à ń sọ̀rọ̀ wípé àwẹ́ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá sọ pé ó ti sóhun kó máa Ọlọ́run àgbẹ̀ ṣé mọ̀ bó ṣe yí olúkálùkù lolúkálùkù ṣe ń sọ̀rọ̀ náà. Tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tún padà, á ti gbàgbé pé a ti sọ̀rọ̀ kan pé nígbà tára ta wá ni, kì í ṣe bóyá pé àmì ni. Now a tún ti bẹ̀rẹ̀ sí ní gbóríyìn fún. That's why ta fi sọ pé ká máa ní ẹ̀mí sùúrù, then ká máa sọ, ká máa ní ìgbàgbọ́ nínú tọ́lọ̀ ń sọ pé ìbùkún ni fọ́mọ náà tó fọgbọ́n ṣe é. Ẹ jẹ́ kí a máa bẹ̀bẹ̀ fún ẹ̀mí ìmísí, ẹ̀mí Ọlọ́run, so that ní gbé wa wọn ní gbéra wa kọlura wa. Tá a bá kíá fún un, torí pé bí kí n gé bó ṣe ń ka gbogbo wa lára, ẹlòmíì tí ń bá sọ̀rọ̀ tán sìn, ẹlòmíì tí ò bá farabalẹ̀ gbọ́n tí mo sọ, ó lè misinterpret ẹ̀. Iṣẹ́ agbára èṣù nìyẹn, because wọ́n ti mọ̀ pé àwa lọ́lọ́run lò fún bàbá Mohbad. Tó má dẹ̀ ti rí pé ìyà èdè àìyedè tó má dá sí àárín ibi tí true justice wà, báwo ni bàbá Mohbad ṣe fẹ́ gba justice? Ìgbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń sọ pé wọ́n lépa ẹ̀mí òun gangan tó ń dúró yìí, ó ní wọ́n fẹ́ gbé dágà sóhun létí. Àwọn tó bá gbọ́, they can testify to it. Ó dẹ̀ sọ, ó ní òun, ó ní Ọlọ́run ló ń ṣọ́ òun, ó ní òun máa ń dúpẹ́ ni, òun dẹ̀ yan lọ́fìlà. Ìdí tí mo fi sọ pé ẹ jẹ́ kí ọpẹ́ wa kó máa pọ̀ ju ìbéèrè wa lọ ni. Èmi ò nígbàgbọ́ pé Gùrẹ́sì ó lè ṣe tánàdì fún bàbá Mohbad.
Ẹ ṣeun mà.
But èmi kọ́ lọ lọ́hùn, mi ò rí inú ẹ̀. But gẹ́gẹ́ bí iléeṣẹ́ QH Radio, òtítọ́ la dì mú. Nǹkan tá a bá dẹ̀ tí rí ẹ̀rí àrídájú ẹ̀, a gbọ́dọ̀ sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí. It's good that we are discussing it, but ẹ jẹ́ ká gbàgbọ́ pé láìsí òun Ọlọ́run, kò sí nǹkan tá a lè dá ṣe. And the God is with us. Ó dẹ̀ máa fún wa justice. Ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣeun.
Ẹ sà.
Yes, ma.
Yes, sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún ti yá.
Hello. Gbógun mi gbogbo QH, gbógun mi QH, ẹ ti wọrí ètò.
Ẹ kú ètò.
Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sà.
Ẹ kú ìfọ̀mọ ènìyàn ṣe.
Ẹ ṣeun sà.
Ẹ wàá dẹ̀ máa ju yín ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe ń fi ọgbọ́n àti màtúyé ṣe. Ọlọ́run á máa túbọ̀ fún yín ní ọgbọ́n.
Àmín Ọlọ́run sà. Àmín sà.
Ẹ ṣe rí, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tó ti sọ pé bàbá Mohbad ó léèyàn àbí kò léèyàn.
Ṣé ẹ wà lórí ètò ńgbà tí bàbá Mohbad wọlé, tí wọ́n pè wọlé sórí ètò? Ṣé ẹ wà lórí ètò sà?
Mi ò sí lórí ètò.
Bẹ́ẹ̀ ni, wọ́n pè wọlé láti sọ pé gbogbo ohun tí àwọn èèyàn ń sọ pé ó ṣẹlẹ̀ l'Ábùjá, wípé sàkámà ń jẹ ni o, wípé àtàwọn bẹ́ẹ̀ ni.
Láì tiẹ̀ tí gbọ́ àyè bọ̀bọ̀, ibi tí mò ń bọ̀rọ̀ lọ ni pé ṣe pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní pé ọmọ tó bá sọ ilé nù, ó sọ àpò ìyà kọ́.
Bẹ́ẹ̀ ni.
Tó bá sọ pé èèyàn sọ ilé nù, ìyẹn ò ṣe pé bóyá ọmọ bàbá àtọmọ ìyá kan náà tẹ́ ẹ̀ bára yín sọ̀rọ̀. For instance, kò sí ìlú kan tó wà tó kì í ṣe family meeting tó ń pè ní ìpàdé ọmọ ilé.
Bẹ́ẹ̀ni.
Tó ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a bá ti jáde kúrò nílùú tó ti bí wa, oṣó ni wọ́n, àjẹ́ ni wọ́n, àfẹ́kọ́mọ secret wa, àfẹ́kọ́mọ bó ṣe ń lọ, àní dá sí ẹbí kankan mọ́ ju àwa ara wa. Ṣùgbọ́n irú àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ tí Yorùbá fi sọ pé ẹni sọ lẹ́nu ó sọ àpò ìyà kọ́. Bí mo ṣe wà níbí báyìí, ìpàdé ọmọlé tó máa ń ṣe nílùú mi lẹ́kìtì lérì jiyàn, mo máa ń dá owó síbẹ̀ láì fún mi iṣẹ́. Mo lè ní dádì mi, ṣèbí ẹ̀yin ìta òkè ẹgbàá yìí báyìí lọ ṣe nǹkan báyìí, lọ ṣe nǹkan báyìí. Ṣé irú àwọn tó wọ́n ní gbà fún rí òun ni gbà fún gbàdà lóko?
Bẹ́ẹ̀ni.
Ṣé ìwọ tó ti ń contribute sí nǹkan tó ń ṣe nílùú ẹ̀, tó ń rí bọ́n ṣe ń gbádùn ẹ̀, àwọn kò ní fẹ́ kí nǹkan ṣe ẹ̀ yàtọ̀ sí ìyá àti bàbá ẹ̀. Kò sígbà tó bá ń sọ pé wọ́n ń ṣe àdúrà kí wọ́n máa fi ránṣẹ́ sí ẹ. Bọ̀wọ́ tó yẹ pé gẹ́gẹ́ bó ṣe dẹ́kun Èkó lásán ló wà tó lọ lẹ́mọ́ nìyẹn, àjẹ́ ní gbogbo wọn. Wọn ò dá sí nǹkan tó ń ṣe mọ́, bóyá wọ́n ń ṣe ọ̀nà nílùú, wọ́n ń ṣe kankan ládùúgbò ní o. Báwo ló ti fẹ́ rántí ẹ̀ tí ìṣòro bá dé sí ẹ? Ìyẹn number one. Tó bá jẹ́ pé bàbá Mohbad jẹ́yàn tó faramọ́lé tó ń lọlé, yàtọ̀ sí ọmọ ìyá àtọmọ bàbá ẹ̀ gangan, àwọn ẹbí máa mọ̀ ọ́ mọ̀ onítàn ni. Ṣé mọ̀ tábà ní ká máa sọ ìtàn, Èkìtì ò máa kéré nínú ayé.
Bẹ́ẹ̀ni.
Èkìtì ò kéré nínú ayé rárá rárá. Ṣé bí Amẹ́ríkà ṣe lágbára tó gbàgbára lọ́wọ́ British nígbà tí.
Òun ló pè ní ogun Èkìtì parapọ̀. Ìgbà tí gàyẹ débì kan tí ò ṣeé ṣe, ìgbà yẹn ni Ògèdèngbé agbógungbòrò tí Fáwùmí Òkèmẹ̀sí dìde. Àwa la àbọ̀líṣì Èkìtì ló àbọ̀líṣì ẹ̀dẹ̀ ní tí Ìbàdàn fi gbà ṣàkọlẹ̀ mọ́. Ogun yẹn ló ń pè ní ogun Kìrìjìpá. Nígbà tí gàyẹ pọ̀ tá pa Ìbàdàn bí ẹni bàbá mi, omi tó wọ̀ gbogbo ẹ̀ ó di ẹ̀jẹ̀. Òun ni Ìbàdàn fi stop ìṣàkọlẹ̀ dè ní. Wọ́n máa ń gbà ṣàkọlẹ̀. Ṣé Èkìtì kéré nínú ayé ni? Àbúrò bàbá Mohbad tí ò lọlé ògùn lákà yín ọ̀sìnmọ́lẹ̀ tó ń bọ̀, tó yẹ kó ló lágbára ju gbogbo òrìṣà tí Ọlọ́run dá. Ṣèbí ìrè Èkìtì ló wọlé sí?
Ìrè Èkìtì ló wọlé sí.
Ṣèbí òun ló lànà fún àtọ̀rúnmìlà àti fàtí gbogbo wọn? Ògùn ló lànà fún wọn náà. Kí ni Sunday Igboho lọ ṣe ní ìrè Èkìtì tó bá ń bọ̀? Ìlógbò Èkìtì ńkọ́? Èkìtì òkèrè nínú ayé. Bàbá Mohbad ní òsúnmọ́lé. So mo sọ́ọ̀fù bẹ̀yẹn lórí yẹn. So ó ní òsúnmọ́lé. Ṣé wá ní ti gores tó yẹ yín? Ẹ má jẹ́ ká yìí blame ẹ̀ báyìí. Torí òkùnkùn ẹ, Bíbélì ní ó ní àwọn wọ̀nyí gbọ́n ní ìran tiwọn. Òkùnkùn gbọ́ngàn ni o, wọ́n lọ́gbà àrékèrèkè. Wọ́n lè ti wò pé ẹ jẹ́ ká jábọ̀ bọ́ yìí.
Lẹ́yìn bàbá Mohbad.
Lẹ́yìn bàbá Mohbad. Pé tá a bá ti já kúrò pé wá wá tó. So a kì í ṣe múgù rárá. Èmi náà mo láwọn gbà yìí nígbà yìí ní padà. Torí Bíbélì sọ pé ó ní kó gbọ́n bí ejò. Ọgbà àrékèrèkè ni èèyàn náà láti gbọ́ gbà àrékèrèkè. Even the same Bible sọ, ó ní when you are in the face of calamity, ó ní act wisely to safeguard yourself. Òun ni Peter ṣe nígbà táwọn tó fẹ́ pa Jésù dé. Ó ní ọmọ rí sá, ó ní òun ò mọ̀ òun tiẹ̀ rírí. Ó fọpọlọ sí, kò sí sọ pé ọmọ Jésù tó bá ti ní sọ orí ẹ̀ kalẹ̀. But after that, ó dẹ̀ tọrọ dárí ẹ̀ṣẹ̀. So àwọn ọgbọ́n kan wà, má sọ pé Kírísítẹ́nì ni ẹ́. Ibi tó bá ti yẹ kó gbọ́n bí ọgbọ́n Kírísítẹ́nì, lọ́gbọ́n Kírísítẹ́nì. Ibi tó bá ti yẹ kó lu ọgbọ́n ìbílẹ̀, lu ọgbọ́n ìbílẹ̀. Ọlọ́run ló dá gbogbo nǹkan. Ẹ má yẹ ká blame gòrẹ́sì báyìí o. Wọ́n fẹ́ fọgbọ́n jà lẹ́yìn bàbá ni o. Ṣé bàbá ò ní jẹun ni? Ẹ̀rẹ́yàn tó lọ bìkan tí ò ní jẹun ni. Gbogbo ọ̀rọ̀ òye kò tiẹ̀ jẹ́ kankan sí mi. Why would you go? Ṣé kó bí kébi pákú ni? Á lọ jẹun náà. Tèmi àti ìyàwó bá débì kan, àtọ́bá lágbájá tá a jọ wá kọ́ tí mo dàgbò pé lọ jẹun, ṣé kí inú lọ yàgbẹ́ ni? Màá nù lọ jẹun náà ni. So ẹ jẹ́ ká ṣáà máa fi ọgbọ́n ìmọ̀ àti òye ká máa fi gbé, ká máa fi gbé. Torí Bíbélì sọ pé ní ká wádìí ohun gbogbo fínífíní, ká lè fi ìdí èyí tó ń jẹ́ òdodo múlẹ̀. Bíbélì náà ló tún sọ wípé ó ní ọ̀rọ̀ téèyàn méjì mẹ́ta bá ti ń sọ, ó ní òótọ́ tún ti wà ń bẹ̀. Ṣé ẹni bẹ́ẹ̀ mọ̀ pàtó ti ń gbọ́ ọ̀rọ̀ yìí? Èyí láwá jẹ́ kí n sọ̀rọ̀ ẹ̀ fún Gores kó máa gbọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ló fẹ́ gbàbọ̀dè, kó má ṣe é o. Èmi ò rí pé ó fẹ́ gbàbọ̀dè o, pọ̀ èmi kàn ń sọ ni. Kó má gbìyànjú ẹ̀ wò, torí tá lọ bá lọ, àbọ̀ àpadà wá bọ̀ o.
Àbọ̀ àbọ̀.
Ṣé ẹ̀jẹ̀ rẹ jọ́tẹ̀ ń wò yẹn ṣọ̀pọ̀nná ni. Ẹni tí ò bá ti mọ̀ ọ́ dá, ó máa ń fọ ojú ẹ̀ ni o. Olófin dá ká fi sùúrù ṣe bọ̀. Ẹ má ti jẹ́ ká ní lọ́kàn kó gbà bọ̀dẹ̀ lójú èmi o. Wọ́n fẹ́ fọgbọ́n já lẹ́yìn bàbá Mohbad ni tó dáa lè kó nìkan. Ẹ jẹ́ ká fọpọlọ ṣe.
Ẹ ṣeun sà.
Àyè.
Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sà, ẹ ṣeun sà.
Yes sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fà kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fà kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálù.
Hello sà, ẹ káàbọ̀ sà sórí ètò, ẹ kalẹ́ látàpá àbí o.
Ayé bọ̀bọ̀ ẹ kalẹ́ ń bẹ̀ náà.
Ẹ ṣeun sà.
Ẹ kú ètò.
Ètò ní ẹ sà, ètò ní ètò ẹ sà.
Yà, láti má fi àkókò ṣòfò.
Ok sà.
Mo lóòótọ́ kọ́ lọ́n ṣàánú yàn.
Àmín.
Nǹkan kan tẹ́mi kọ̀ rí, èmi ò rò pé bọ́ọ̀ yẹn lè ṣe bẹ́ẹ̀ fún bàbá mi. I don't see it that way.
Mo lérò pé ẹ gbọ́ ńgbà tí bàbá Mohbad pè wọlé tí wọ́n bá wa sọ̀rọ̀.
Ní ìsínbẹ́ mi ń gbọ́, mi ń gbọ́.
Ok sà, torí àwọn náà ti wọ́n bá wa sọ̀rọ̀ ní ìṣẹ́jú kan.
Mi ń gbọ́. Torí pé èmi ìdí ìfẹ́ sọ ni pé èmi ò rò pàṣírí kankan wà tá à ń sọ táwọn tó jẹ́ opponent ò gbọ́ rárá. Torí orí ètò yìí náà láti máa ń discuss outcome gbogbo tá a bá fẹ́ ṣe, tá a bá fẹ́ sọ.
Bẹ́ẹ̀ni sà.
So therefore, nígbà wọn láti wá fẹ́ sọ pé gùrẹ́sì ń gbàbọ̀dé àbí pé kínní, ọ̀rọ̀ tó àlẹ́ yóò ṣe tó bò, torí pé kínní àwọn aṣíbí ti mọ́ra wọn already tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
So gbogbo ọ̀nà náà dẹ̀ ló máa wá láti máa fi destabilize. Nísìnyí, àwọn ọ̀rẹ́ èèyàn kọ́kọ́ lẹ́yìn bàbá Mohbad, lóòótọ́ ẹbí náà lè ní nǹkan tó ń ṣe gẹ́gẹ́ bí ọmọ ẹnìkan náà ṣe sọ lórí ètò sí pé lóòótọ́ ká má bu ẹbí. Kò dìgbà tó bá jáde síta, ẹni tí ò jáde ta tó ń gbèjà ayọ̀ lábẹ́lẹ̀, ó dàjẹ́ tó ń jáde ta lọ tó ń ṣe yẹ̀yẹ́ yàn o. So therefore, ìtẹ̀mí rí inú ọ̀rọ̀ ẹ̀ ni pé èmi ò rò, it might be a framework látọ̀dọ̀ àwọn tí mú mi yẹn Pé at least táwọn bá tún fi ẹ destabilize wọn, wọn á tún lé bọ̀bọ̀ ẹ̀. Tòmí kò sáṣìírí kankan, kò sí hidden thing kankan tá a lè sọ pé bọ̀bọ̀ sọ fún wọn. Tó gbogbo tá à ń sọ yìí náà, àwọn tó ń gbọ́ ń gbọ́ láàrin wọn náà nà.
Bẹ́ẹ̀ sà.
Tọ́ lè máa tọ́ wọn miss program yìí rí.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
So therefore, ẹ má jẹ́ ká fi ìyà jẹ aláìṣẹ̀, ẹ má jẹ́ ká rorò kúrò.
Wọ́n máa ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ dáadáa, àwọn ni wọ́n ń gbọ́ jù.
So therefore, to me, ọ̀rọ̀ pé ogun rẹ̀ sì gbàbọ̀dẹ̀ kìíní yẹn, rubbish talk ni to me o. My own kìíní nìyẹn o.
Ẹ ṣeun sà.
Rubbish talk ni, mi ò rí kankan tọ́fẹ́ fi ṣe mọ́kàn fi destabilize pé bí atọ́pẹ́ táwọn èèyàn bá tún gbé bí ẹni gbàgbọ́ ọtí, wọn á lé bọ̀bọ̀ ẹ̀.
Ẹ ṣeun sà.
Ṣé bàbá bàbá ní bàbá nìkan ló mọ̀ máa dá lọ, ló mọ̀ máa dábọ̀? So therefore, àlè téèyàn bá lè gbàyàn, èèyàn tún gbọ́dọ̀ tún fi kó ìṣòro yàn.
Bẹ́ẹ̀ni.
Òun lè ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ẹ ṣeun dárí.
Kọ́lọ́ lọ́jọ́ ìdí máa yẹ kí ọ̀tẹ́ ní ti kà á.
Àmín, àmín, àmín sà. Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Ẹ bá fẹ́ polówó.
Ẹ ṣeun sà.
Ẹ bá fẹ́ polówó ẹ o. Ẹ bá fẹ́ polówó wa. Ó yá lórí ètò yìí, láyé àti gbọ́ yìí, lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà erin wa. Kò má síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Ó yá Quadri Hamzat.
Oyin.
Tó wà lórí ahọ́n ẹ̀.
Kò ní.
Padà kó di kíkorò.
Àmín.
Gbogbo etí tó ń gbọ́ wá.
Tó ń dunnú.
Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀.
Lẹ́ ó máa gbọ́.
Gbogbo ojú tó ń wo ẹ̀.
Tó ń dunnú.
Ojú yìí ò ní fọ́ o.
Àmín.
Wọn ò ní fetí yẹn gbọ́rọ̀ o.
Ìbànújẹ́.
Ẹ ò ní.
Hello, ẹ káalẹ́ látàpá bí o, ẹ káàbọ̀ sórí ètò.
Yeah, sorry, sir. Sorry, the phone went off before. Mo ló jẹ́ kó mo break. Mo kàn fẹ́ sọ pé torí àrùn ìsọ̀rọ̀ tán láàárọ̀ bẹ́ẹ̀ kìíní yẹn ń cut. Mo kàn fẹ́ sọ pé kí ẹ má worry mi, pé kí bàbá má worry, pé Olúwa máa gbàdúrà fún wọn. Bíbélì sọ pé àwọn máa tọ́ àwọn tèmi sọ́nà. The Bible said they will continue to be open their eyes will be open láti mọ ọ̀nà láti gbà tí wọ́n fi ní ṣìṣe lórúkọ Jésù. Mo kàn fẹ́ sọ pé everybody nínú platform, nítorí pé KHD ó dáa gan. Gbogbo àwọn tó wà níbàyìí, wọ́n dáa gan. Wọ́n dẹ̀ máa àwọn grandma wa àti grandpa, everybody, wọ́n máa ń fúnyàn ní, wọ́n máa ń sọ̀rọ̀, wọ́n dẹ̀ máa ń fún everybody ní ìmọ̀ràn. Mo kàn fẹ́ sọ pé ká jọ ká máa gbàdúrà fún bàbá. Ṣé mọ̀ pé pain yẹn máa pọ̀ jù fáwọn nìkan? Ẹ mọ̀ pé ẹrù ńlá ni.
Bẹ́ẹ̀ni ma.
Àwọn nìkan láti gbà tí gbogbo kìnìyẹn yẹn ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, kò ń ṣe nǹkan gidi. Ọlọ́run má jarí ikú ọmọ tó dàgbà gbòdè bẹ́ẹ̀ yẹn, ọmọ tó ti ń ṣe dáadáa. Mo sọ nígbà kan tó máa ń ta wo fídíò ẹ̀ tó máa ń kó oúnjẹ fáwọn èèyàn, àwọn èèyàn tẹ́bí ń pa, tó máa bu rẹ́sì, tó máa bu everything, everybody ẹ nígbà yẹn tó máa so huh?
Ẹ máa sọ yín lọ mà.
Yes sir, mo ń sọ ó máa wà fún so painful fún bàbá, very very painful. Àwọn nìkan láti kò ń ṣe nǹkan kékeré long lose. Kọlọ́run má jọ rí irú ẹ̀ mọ́ lórúkọ Jésù.
Ẹ ṣeun.
So everybody, ká jọ ká máa gbàdúrà fún wọn, ká máa gbàdúrà fún wọn, kọ́lọ́ kẹ́mi mímọ́ máa tọ́ wọn sọ́nà, káwọn náà máa gbàdúrà sà. Bá mi bá bẹ́ẹ̀ máa gbàdúrà sà pé Olúwa ẹ̀mí mímọ́ bẹ́ẹ̀ sọ pé ẹ̀mí mọ́ sí Daniel lójú wọn láti rí lójú oorun láti fi hàn pé ọ̀nà rèé, nǹkan tó máa sọ fún ọba rèé.
Yes, ma'am.
Wọ́n sọ pé ẹ̀mí mọ́, I will send, the Bible said I will send my army to you. Mo sọ ń gbà kan, àwọn abánijagun, àwọn olùgbèjà, àwọn olùrànlọ́wọ́, àwọn ni bàbá need. To be sincere, àwọn ni bàbá need in this time because it's going to be too much for him. That thing is not, and if that thing is not good because some people tó bá ṣẹlẹ̀ sí, wọ́n lè affect wọn ní, wọ́n lè ọlọ́dún, wọ́n lè ní brain damage. Wọn àwọn náà níjó ṣẹlẹ̀ tí bàbá kan tó Bàbá ní ìdúró èèyàn.
Àmín mà.
Àdúrà tá a máa ń gbà every time náà ni àwọn olùrànlọ́wọ́, àwọn abánigbẹ́rù, àwọn abánijagun, irú àwọn tí bàbá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń jẹ́ nìyí. Very good man, and God will continue to increase and bless them. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé tẹ́lẹ̀ láàárọ̀ yà ń sọ̀rọ̀, but kìíní yẹn mi ò ń sáré rush nígbà tí à ń sọ̀rọ̀, torí pé ẹ̀yin náà sọ pé ẹ̀ ń lọ.
Mo sáré rush, mo kàn fẹ́ sọ pé kí bàbá má wọ̀rọ̀ irú náà ni pé àwọn èèyàn kan ṣe ti rí àwọn èèyàn kan wà tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ lẹ̀. I'm talking about these people, they are women. In fact, ó yẹ kó kéèyàn leak in secret daddy, but just for baba to have a peace of mind, àwọn these people, they are a women. Kò ń ṣe àwọn èèyàn lásán o, àwọn èèyàn dandan, àwọn èèyàn gidi, àwọn èèyàn gidi, àwọn èèyàn tán dídá ìwọ̀n ìtàn wà pa. So they are women. Kò ń káàkiri ìlú làwọn ilé ti jáde. Àwọn ilé wọn ṣe lábẹ́lẹ̀ ni. Iṣẹ́ tó ń ṣe lábẹ́lẹ̀ ni pé àwọn fẹ́ jà pé kí ni reason tí wọ́n ṣe máa gbé ọmọ ìkókó yẹn lọ sí. Ṣé mo pẹ́ ṣé nínú program kan sà tẹ́ ẹ̀ sọ pé òun sọ pé rárá pé òun ò ní ṣe kínní ìyẹn DNA. Wọ́n gbọ́ iṣẹ́ tó mọ woman ilé ń ṣe ní sà ni pé kí ni reason tó ṣe máa gbé ọmọ oṣù 5 lọ sí ibi tó ti ń kọrun. So àwọn ẹgbẹ́ fi àtàwọn yẹn ni pé ọmọ níbo ló bí sí, báwo ló ṣe bí, ọ̀nà wo làbí, báwo ló ṣe ṣe, kí ni reason tó fi ṣe pè fún, kí ni àwọn ṣé ọmọ ṣe àwọn yẹn fẹ́ ṣe ní àwọn yẹn, àwọn ilé ìṣiṣẹ́ lábẹ́rẹ́ bẹ́ẹ̀ tí àwọn yẹn ṣe máa ìgbà tó máa rí wọn. So àwọn ilé ìfẹ́ pé wọ́n fẹ́ mọ kí ni rí reason tó fi ṣe DNA làwọn ilé ń jà fún.
Yes, ma.
So Olúwa máa ran bàbá lọ́wọ́.
Àmín mà. Àmín, ẹ ṣé mà.
Bàbá níjà àwọn èèyàn olùgbèjà wọ́n bá wọn lọ́wọ́ àwọn olùgbèjà wọn máa ń bàbá
Yes ma, ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Àmín.
inú iwájú ayọ̀ wa ilé kún fún ẹ fún iṣẹ́
Ẹ ṣé mà. Yes ma, ẹ ṣé mà. Ó dà o ma.
Onílàákàyè o.
Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀.
Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan ṣẹ́ ń wá ìmí ni o, stop ṣe bẹ́ẹ̀, Quadri
Táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó ee, tẹ́ bá fẹ́ polówó ah, tẹ́ bá fẹ́ polówó ee o, tẹ́ bá fẹ́ polówó ah. Lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájí àbáwọ̀gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Tẹ́ bá fẹ́ polówó ee, tẹ́ bá fẹ́ polówó ah, tẹ́ bá.
Ẹ káàbọ̀ máa sórí ètò.
Ìyálọ́jà gbogbo QH Radio.
Àwa nìyẹn, àgbà nìyẹn.
Ẹ káàbọ̀ mà, ìyálọ́jà ti wọlé. Ẹ ṣeun mà.
Wọ́n kí gbogbo
Gbogbo ilé ń kí yín mà o.
Àdìgbò sì máa mú kí everybody o.
Yes ma.
Àjíǹde ara yóò máa jẹ́ fún yín o, mo kí yín.
Àmín mà.
Ní àkọ́kọ́ ní orí ti ọ̀rọ̀ léyè ní tẹ̀fẹ́ béèrè, mo ní pé ó dàbí pé Jagun náà sọ pé ṣé wọn lè sí ìlú ilé yẹn. Èmi tí wọ́n fẹ́ béèrè kọ̀kọ̀ yìí tó kọ́ wọn lè kọ́ "This house is not for sale", kọ́kọ́ tiẹ̀ kọ́ síbẹ̀ so that ẹni tó bá ti kọ́kọ́ débẹ̀ láti mọ̀ pé controversy wà lórí ilé yìí. So ó lè jẹ́ aráàlú, ó lè jẹ́ òyìnbó, kó má lọ jẹ́ pé òyìnbó tí ò mọ̀ kankan tó bá yẹ pé lóòótọ́ bẹ̀tẹ̀ èmi sì ń dá ọ̀tẹ̀, èmi sọ pé kò possible, bẹ̀tẹ̀ káwá sọ wípé òkè ó wá ní àwọn alágbára kọ̀ọ̀kan change document ọ̀ igbá àwo pé òkè ó wá rí bẹ́ẹ̀ nìyẹn. Tí ẹni yẹn bá débẹ̀ ní tó bá ti rí pé "This house is not for sale", ó ti mọ̀ pé controversy kan ti wà lórí ilé yẹn, ìwé ti tó. Tó bóyá wọ́n tún bá lọ́yà sọ̀rọ̀ pé abẹ́nú yẹn ń kọ́ ìyẹn tí tẹ̀kọ̀ yẹn bẹ́ẹ̀ tí gùrẹ́sì ọ̀pọ̀ bó ti tó mo ti wà lórí rédíò láti ẹ̀kọ́, mo dẹ̀ gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn ti sọ, which is the truth. Wọ́n fẹ́ pé kò ní burúburú títí kó má pè èèyàn kan mọ́ ni. Gùrẹ́sì náà là ń rí láti ìgbà yẹn. Kò sẹ́ni tí èṣù ò lè lo, ṣùgbọ́n ogun tó bá máa ṣẹ́ òun lọ́lọ́ máa fi hàn yàn. Tó bá tẹ̀ wá jẹ́ pé ó ní èrò burúkú kan ọ̀ èṣù fẹ́ gbé wọ̀, ogun yẹn ti ṣẹ́ báyìí. Kóun náà dẹ̀ máa gbàdúrà pé kéṣù kó má lo òun, torí pé a kì í kí aláṣekù kú iṣẹ́. Ẹni tó bá ṣe débi àmì òun náà la máa gbóríyìn fún. Pé ṣe kóun náà máa wá gbàdúrà pé ìbá wá sàn kóun kó má ti dáwọ́ lé kínní ju pé kóun wá da bàbá yìí lọ. Pé ṣe kóun náà máa gbàdúrà kó má rí èṣù, kó má rí ìdánwò tó lè gbóhùn sọ wípé Ọlọ́run la tẹ̀lé ní máyà o, kò ń ṣe pé ẹlẹ́ran ara kan kò lè tẹ̀lé yàn ẹ̀bà láti ọba
Nìkan ni ọba tẹ̀lé ní máyà, because ẹlòmíì fẹ́ ṣe kí ẹran ẹ̀ kí ara ẹ̀ máa kí àìlera dé, ìyẹn ló ṣe ń sọ Ọlọ́run nìkan òun la tẹ̀lé ní máyà. Ṣùgbọ́n bí òun bọ́lá ń ṣe wá lo òun ní ìṣù yìí, kó wá gbàdúrà pé kéṣù kó má lo òun á sọ bẹ́ẹ̀ o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi kì í believe so ó lè jẹ́ distraction náà lóòótọ́ pé dẹ̀ tó bá tún sọ bẹ́ẹ̀ yẹn, òun gan bí wọ́n tún fẹ́ kó bínú ṣẹ́ẹ̀gẹ́tì mi pé tó bá tún sọ ẹ pé òun gbọ́n tó kò tẹ̀ wá ń ṣe láti jẹ́ kò tẹ̀ wá sẹ́ni tó appreciate kí ló wá tún wá fẹ́ bí. So oríṣiríṣi ní ọ̀nà yẹn, ọ̀nà oríṣiríṣi ọ̀nà ni ó já sí ju gbogbo ẹ̀ náà lọ. Bàbá àdúrà náà ní Ọlọ́run láti ní sílẹ̀ ló ti yẹ yín. Ó ní lásán ọmọ kékeré inú ilé yín sìn mi sọ pé ó ń ṣe nǹkan kan, ṣùgbọ́n kápọ̀ wà careful everybody, kọ́ má fi nǹkan kan rán, má gba nǹkan lọ́wọ́ èèyàn o, má ṣe báyìí mi ní lọ́yọ̀ wá pè ẹ́ o, má jẹ́ pé ọ̀kan sọ fún ẹ pé daddy ní kò wá, daddy ní kò lo kínní, daddy ní kò ṣe báyìí. Mo dẹ̀ pé ìyàwó wọn náà wọ́n máa gbọ́ gbogbo nǹkan táwọn náà táwọn èèyàn náà sọ. So Ọlọ́run Olódùmarè aṣálábí ààbò á wà ní orí tiwọn. Kò tẹ́lẹ̀ kí n sọ nìyẹn pé ọ̀rọ̀ sílé yẹn simple, this house is not for sale lásán for now. Èmi ò pé ìyẹn yẹ kí ó lè ṣe nǹkan kan, á ṣe mẹ́wàá pàápàá ọ̀sẹ̀ tó bá ti débẹ̀ tó ti rí, á ti rí pé controversy then ti ọ̀rọ̀ gùrẹ́sì. Ọlọ́run á gbà fún Ọlọ́run ní fi wá sílẹ̀.
Àmì máa ṣe o mà. Ìyálọ́jà QH Radio.
Ara ká jẹ́ fún Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú Àmì o.
Àmì o. Ẹ ṣeun mà, ẹ ṣeun mà, ó dàrọ mà, yes ma.
Lẹ́gùndé sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló bá lẹ́gùndé sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bẹ́ẹ̀ ni Alhaji Quadri Hamzat ni wọ́n ń já wa sí látàpá bí, ṣùgbọ́n bí láàmú ti dá àdàgbà ètò tòní dúró sí látàrí pé àsìkò ti tó tí a máa dá ètò dúró. Àwa kí gbogbo ilé pátápátá o. Ẹ kó tó di pé kí Alhaji ṣe kó sáwọn tó ti wọlé tẹ̀tù kí wọn o, bóyá àwọn kan ti wọlé ká tó máa dágbére finally. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ilé pátápátá o, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa níbikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé o, gbogbo ẹ̀yin tẹ̀ ti pè wọlé àti ẹ̀yin tí ẹ̀ pè wọlé àtẹ̀yin tí ẹ̀ ráyè pè wọlé látàrí pé ibi la máa dá ètò dúró sí.
Ok, a rí Mr Samuel Kwara kí wá káàbọ̀. Ẹ ṣé o Mr Samuel, àti rọ́wọ́ yín bẹ́ẹ̀ o. Bákan náà mo kí sharp sharp láti Woolish. Ok, welcome back. Kí ló kọ tiwọn? Mrs Títílayọ̀ látàkùrẹ́. Ok, àti kí ló bọ́ tí ní àdèkí àǹtí Mariam láti Egypt. Ẹ tó ń pè lórí direct call yẹn, àti ní kí ẹ má máa pè direct call mọ́. Mo tawọ́ sí yín o, ah, Mrs Victoria, yes, Mrs Victoria láti UK àbá America ní UK. Ok, tó ìpàdé wa máa di lọ́la lágbára Ọlọ́run, máa di lọ́la.
Látàpọ̀ Àdìsá tó fẹ́ kí àwọn aráàlú pé ilé à ń lọlé.
Ó ní yá ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ náà, ẹ̀kọ́ ìbínú gbogbo yín pátápátá la kí o pé ẹ ṣe àdúpẹ́ fún ìfẹ́ tẹ́ ní sí wa Tẹ́ ẹ fi wà pẹ̀lú wa látàárọ̀.
kíkẹ́ ẹ má sùn tó kú.
Alájí iṣẹ́ fẹ́ máa lé future husband mi lórí program mi.
Àwọn Yorùbá kan wà táwọn sọ pé oníyẹn ṣe lọ́bẹ̀ ṣe tọ́wá ní ẹ̀ produce yẹn kẹ̀ produce ọbẹ̀, ó wá dé pé yẹn wá dọ̀.
Àtẹ ẹ wà lórí ètò, táyé bọ̀bọ̀ wà lórí ètò, iyán wà níjáde, ọbẹ̀ ò ní jáde, irọ́.
Ẹgbẹ́ ta ló bú yẹn?
Ah,
Ní ìyẹn náà dààmú máa jẹ ni.
Iyán ó jáde, ọbẹ̀ ó jáde. Ẹ ṣe àdúpẹ́ gbogbo yín pátápátá la kí o pé ẹ ṣe àdúpẹ́ fún ìfẹ́ tẹ́ fi wà pẹ̀lú wa látàárọ̀. Kó tó dìgbà táwọn tún máa pàdé lọ́la, àní pé ànígbúrò àbúrò sẹ́nikẹ́ni nínú wa o, bẹ́ẹ̀ la àní dìde ìṣẹ́jú kan sí ẹnikẹ́ni nínú wa. Orúkọ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn apọ́nbẹ́po rẹ̀ arẹwà lóbìnrin QH Radio International ṣáńtà náà ni. Ẹ ṣé o, ire o.
Adúpẹ́ o gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa tó pọ̀ pátápátá láti àárọ̀ tá a ti béèrè tó títí di àkókò yìí. Ẹ kú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí wa lágbára ọba òkè. Ọlọ́run nípa náà fẹ́ àárín wọ̀ á máa gbàgbà bíi ìlọlé lágbára Ọlọ́run ọba òkè. Àní tójú rin dé ojú ikú ibùsùn àwọn onídìbòjì o, àlè lálàkàlà, àní rògùn kan olórí fẹsẹ̀ jẹlẹ̀ láṣẹ Èdùmàrè, àwa nígbọ́lá burú síra wa. Láti orí ọ̀gá wa, ọ̀gá iléeṣẹ́ yìí, ọmọjúmọ́ kan àṣà kan, ọmọjúmọ́ kejì kan, ọmọjúmọ́ kan mọ̀tìbátàmì ìkànnì Alhaji Quadri Hamzat tí wọ́n bẹ̀rẹ̀ ètò, àti lórúkọ tèmi náà tí mo bá ètò débi yìí, Bímbọ́ Ọlágbẹ́jú tó gbẹmọ̀ sí àyèbọ̀wọ̀ là ń kí wa pé ire o, ire kàbìtì, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o, QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV.
TV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.